O dìsáfù ọmọ tó yẹ kí o kí bàbá.
Alhamdulillah, ọba wa lójú jẹ́ náà.
Kọ́ ẹ kébì tí ń pòrì ìyá yìí ẹ̀ wọ́n gbà ọ́ lẹ́ police station.
Ah, yóò sun yanjọ.
Ẹsẹ̀ mi ó ti wọlé.
Ẹsẹ̀ wọlé o.
Ojú tíyàn.
Wọ́n tún lọ́mọ Yóò lọ́kọ̀.
Lórí ìkàlọ́kọ̀ nípa. Àfa ọmọ sí òun ní àrántí. Òbójú mi ìjẹ́. Ẹ́ ó sì Ọlọ́run òbójú mi jẹ́.
Tọ́ kí màláíkà mi lókun ni.
Kí Ọlọ́run á dúpẹ́ fún náà ni.
Alhamdulillah.
Àmọ́ pẹ̀lú ìjókòó tí mo wà yẹn, bẹ́ẹ̀ ni mo rí pé wọ́n ti ń pe bàbá pé òde nǹkan tún wà tí ètò sòde lásán tó tún jẹ́ òde ẹbí. Bí tèmi ti kàn wọ́n gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ lélẹ́yìn náà tó kàn wọ́n gbọ̀ngbọ̀n. A dẹ̀ gbọ́dọ̀ rá àsìkò láre. Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé gbogbo àwọn tí afáwọn Sàwùjí tí wọ́n lọ lẹ́ẹ̀kan lọ́mọ sábà wá ṣe dáadáa fún wọn.
Àmín.
Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èmi náà sì máa ń sọ fáwọn ọmọ àáfàá àwa ni ká sọ ara wa. Mo ń sọ fẹ́ nìkan lánàá, mo ní àwọn tí bàbá wọn ò jẹ́ nǹkan kan yẹn, tí wọ́n strive hard, tí wọ́n struggle láti dìde, tá a bá wá bára wa ní mọ̀kọ́mọ̀ wọn, ká kí wọn ní kọ̀kọ̀, ká kí wọn ní gbangba. Ẹ̀yẹn wo bánà tí mo ta ẹ̀ ń sìn, táwọn yóò bá wo lẹ́ẹ̀mejì, wọ́n kọ́kọ́ wo ẹni tí ń bẹ tó lógo dúdú, wọ́n ṣẹ̀ wá wo ẹni tó rẹ́rìí kalẹ̀ síbẹ̀. Nígbà mo wà ń bẹ̀lẹ̀ kẹ́nìkan ní à Buhari ni afẹ́dàkùngbà wọn wọ́n bẹ̀rẹ̀. Ọwọ́ ní ará abúlé ọmọ rẹ̀ náà nù kọ̀dá mi mọ̀, ìwọ́n á wò pé sèmi náà kọ́ ọmọ wà ń bẹ̀ ni, irun gbọ̀n bẹ́ńbẹ́ ń bẹ́ ń bì iná, ẹ̀kẹ́ ń bẹ gbogbo ẹ̀ ń bẹ́ ń bẹ̀. Àmọ́ wá rí i pé kò sí òun àwọn kan là ń lò, òun àwọn kan là ń lò la fi gbọdọ̀ mọ rírì wọn. Bàtà wa ń sọ bá a fẹ́ ṣe mọ́lídì yìí, ẹ̀dá tó lọ ń dé mi, wọ́n ní inna rahida la yaqdibu ahlahu, Ànábì ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní wàláhi law kazzabtu, wàláhi law kazzabtu an-nasa jami'an. Mo ti kọ́ fún ọ lójú ọmọ wí tẹ̀lé mi. Wàláhi law kazzabtu an-nasa jami'an ma kazzabtukum, walaw garartu an-nasa jami'an ma garartukum. Wọ́n ní wàláhi alladhi la ilaha illa huwa inni rasulullahi ilaykum khasatan wa ila an-nasi kafatan.
الله عليه وسلم. الله عليه وسلم.
Eléyìí tọ́lọ̀ ń dá mi, mi ò kí ń mo wà autocratic tí má ní mo fẹ́ nǹkan. Níta ń ṣe yìí kí sowó mi nìkan o. Ìyá kò lọ kí wà wá. Níta ń ṣe yìí kí sowó mi nìkan o. Al-Bukhari Al-Bukhari kì í ṣe ewu mi ni mo ń gbé program kalẹ̀. Èmi lẹ́ni tí mo fẹ́ wà sí ni, àwọn ọmọ náà láwọn ní ẹni tá a fẹ́ wà sí ni. Àmọ́ nǹkan kan ní kókó wọn máa jẹ́ kíkí torí láti ọwọ́ mi náà ni Mike mọ̀ọ́dọ́ sọ́dọ̀ bàbá. Nígbà táwa bá wọn tá a fẹ́ pè wọ́n, ìmọ̀ ń fẹjọ́ àwọn àáfàá méjì kan sùn káàkiri tó jẹ́ wípé àáfàá làwa náà. Ntí ó bá pọ̀ nulẹ̀ yín tó bá pọ̀ nbì kan, ẹ máa polongo wọn o.
Allah.
Àwọn àáfàá méjì kan bẹ tí ń pè mẹ́ta torí fún bàbá mi náà kún. Ọlọ́mọsàbá wa ṣàlékún àlàáfíà fún gbogbo wọn. Àmọ́ khususan làwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń sọ yìí, tí n bá mú example wá nísìnyí yóò mọ̀ ṣe déédéé. Nígbà tá a fẹ́ ké Mọ̀lánà Sanu Sheikh, tá a fẹ́ wá bá wọn lọrin, nígbà tí mo kù wọ́n tán fún mi ní time àti date, mo wá wá mọ́tò yìí náà la gbé, mo sì gbé àwọn esco. Bàbá ń ṣe wáàsí lọ́wọ́, wọ́n ń ṣe wáàsí lọ́wọ́, wọ́n dẹ̀ rí mi tí mo yọ. Who am I? Mi ò jẹ́ anything, ìwọ náà ò jẹ́ nǹkan kan. Àlùbáríkà àwọn kan là ń lò. Bàbá wa ní káfá kan máa sọ̀rọ̀ lọ, wọ́n dẹ̀ exhume ara wọn síta, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, wọ́n gbé wáàsí fún wọn. Ṣáráfù kan ò jù báwọn náà lọ. Kì í wá ṣe wípé Bukhari, èmi náà ń jẹ́ Bukhari lò, ẹlòmíì ò mọ̀ ọkọ mi, Muhammad al-Bukhari bun Muhammad al-Bukhari bun Musa. Mo gbọ́ bá mi pa fún pé mo ti dúró ìbò ayẹlẹ́ kẹrin.
Allah.
So tí n bá wá mọ̀ ṣe ń ti sọ́ọ̀lù nǹkan yẹn padà sọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ti lọ yẹn, wàláhì mi ò jẹ́ nǹkan kan. À ń gbàdúrà kí ọlọ́mọ ṣàjì á tún wọn ni.
Àmín.
Ibẹ̀ mo ti yà lọ ẹ̀yìn ọ̀dọ́ àfa mi nílé dákọ mọ́. Mi ní lè dákọ, àmọ́ gbogbo yín ni mo kí. Gbogbo àwọn àmírù ìjọ tán wá, gbogbo ẹ̀yin àmírà gbogbo yín mo kí. Ẹjọ́ tí wọ́n sọ ní pé bẹ́ẹ̀ náà ni Mọ̀lánà Sheikh Labib náà.
Adamallahu hayatahu.
Lọ́dún náà lọ́hùn, nígbà táwọn 300 level tá a fẹ́ gbé Mọ̀lánà Suleiman Farouk Oníkìjìpá, Adamallahu hayatahu. Àwa ní nǹkan kàǹkà kàǹkà la máa gbé kalẹ̀. Àwa fẹ́ pé àwọn àfa Mo pe àáfàá Yusuf Alimọ́dé àbíjọ́dọ̀ lọ, wọn ní bàbá òsín ní déètì yẹn, mo ti confirm ẹ̀. Àwa ni ọ̀dà nínú àwọn tá a tún pè tán ráyè wọn lára ṣe làbíbu wọn bẹ. Àwa délé wọn, mi ò délé wọn rí, awwal mọ́rọ̀ àti délé wọn nìyẹn. Àwa débẹ̀, wọ́n wá ní wọ́n ti jáde. Àáfàá yẹn ní approximately yóò tó 16 minutes because òun náà pè last tí mo fi débẹ̀, but wọ́n calculate time minute yẹn, 16 minutes láti ilé wọn lókè fún mọ́. Bàbá ti dé Adéta roundabout. Mo wá pè wọ́n, wọn ò mọ̀ mí, mi ò mọ̀ bàbá yẹn rí o, mo kò máa ń fọ́lù wọn ni o. Wọn ò mọ̀ mí pé báyìí mi kì í Báyọ̀ kì í torí mi ìbá lọ́wọ́ bàbá mi bẹ́ẹ̀ sósósósósó mi ò kì í ṣe. Fẹ́lẹ́mi náà tó wà lórí ìjòkó mu mẹ́sẹ̀jì kò reply. Àti ìjọ lówó ni, tó bá ti lówó kò nídìí kó sọ pé wọ́n ni tí fi mọ̀ pé wọ́n ni. Tẹ́mi náà bá ti ní kò nídìí kó máa wá nọ́mbà mi kí ó kàn gbọ́ pé mo gbọ́ náà ni mo máa pè mí, má máa bínú sí yẹn mọ́. Àwọn adọ́dọ̀ mọ̀lá Sheikh Labib.
دام الله حياته.
Àwa pè wọ́n wá ní àwọn tí ń lọ wá àti kódà àwọn tí ń dúró dà wọ́n. Bàbá yẹn dẹ̀ park.
الله.
Ọkùnrin Ọlọ́run ó dẹ̀ jókòó lórí bonnet. A dẹ̀ dúró látòdì dí òkè fún mọ́. Wàláhì mi ò lè ṣe bẹ́ẹ̀. Who are you? Tí mo ti jáde, tí mo ti wọ agbádá, tọ́wọ̀n bí wọ́n yáwó ya fìlà, tọ́wọ̀n bí mo ti bí mi owó epo gẹ̀rọ tí wọ́n ti jẹ́, kí mo wá dìlé tí wọn ò tí ì mọ tá a bá wọn wá. Wọ́n wá wí kẹ́lìmọ̀ kan, wọ́n wá ní kò nídìí kẹ́ ẹ tún wà. Ẹ bá ti pè mí, mo ṣàṣà lọ àṣàbọ̀, irú bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá wa Mọ̀lánà Sọ̀nùṣẹ́.
أدام الله حياته.
Àwọn sọ mo ní mi ò mo máa ń embrace ọ̀dọ́ àfa o. If you are here earlier, tí ma dá two sí program, tó bá dé 2 máa kún ẹ lé, tó bá dé 2:30 ẹ bá ṣàgbà àfa ó jókòó bẹ́ẹ̀ náà ní kò sí kankan. Ọlọ́run la pè wáyé tó jẹ́ pé ẹ mọ̀ wá time tẹ́ mọ̀ wọlé só ti kún ń gbọ́lá pé wá sí mi. Pé ká máa ṣe bẹ́ẹ̀ fúnra wa. Àmọ́ ìwà bẹ́ẹ̀ náà mo wá rí pé bẹ́ẹ̀ náà ní bẹ lọ́wọ́ bàbá. Mo fi fẹ́ summarize gbogbo ẹ̀. Ojú ń tì mí àti mọ́ ẹ dá wọn dúró. Mo fi wá kí n wọ́n bá ti ń gbé wá sílẹ̀ tí wọ́n bá wa ṣe tí ó dùn máa ń mi àtàwọn ẹ́sìkò mi náà ni pé afẹ́ wé láwà ní kẹ̀mọ́ lánàá.
حياكم الله.
Emirate ni máa wé ṣe.
شيخ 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 والله يعصمك من الناس.
Àdáàmà lọ́wọ́.
أدام الله.
Ajẹ́rẹ́ tí wọ́n ti da fún tẹ́lẹ̀ nínú ológo dúdú bọ́ ìkíní ìyẹn wà wá wá gba mọ́lá lójú àwọn bàbá.
أدام الله.
Wọ́n tara yìí.
أدام الله.
Yóò mọ́ kí jọ́sẹ̀ Ọlọ́run tó mọ̀ lọ́mọ kàṣí ọmọ kéwú mẹ́ni òwe lẹ́yìn tẹ́ ń sọ pé kíní kan ẹ̀ ń discriminate yóò lè ṣe ríire.
سراج العلم أدبي الكمال.
Àwọn àfáà tá à ń tẹ̀lé àwọn bàbá wa ni wọn ò sọ fún wa pé ṣé ẹ dákun ṣé tá a bá dé ìjọ gbìyànjú àwọn sọ pé Muhammadu Bukhari al-Adabi.
وفخر
Mo mú àbí al-Markazi àwọn àdóde ẹ máa ṣe mẹ́ta sí mi fún program.
وفخر العلم آدم اليالوري.
Àdáwọ̀ lọ́wọ́ mo ti lọ.
أدام الله.
Wọ́n fọ́ dáadáa wàá dára sí i.
أدام الله.
Báwo lọ́tẹ̀ kún bàbá náà?
دولتكم بابانا. أمير العلم فخر الصالحين. أمير العلم فخر الصالحين.
Wọ́n ní àbá Buhari ti kú òru skul. Àwọn tó wá jẹ́ mẹ́rẹ̀ẹ̀tì tó jẹ́ president ṣé yóò kí wọn. Wáyé tí mi ò ní kí. Ọba lọ́ba ń jẹ. Ọba àlù wa ni kódà ká ti kú òlè tó fi máa wọn Professor Jimba mọ́ ṣe báyìí. Pé àwa student tó bá wò pé ẹ̀yìn ọ̀rẹ́ wa ní kíní kan tá a bá lè fún wọn ní ipò yẹn á sì kàbùkù lọ́dọ̀ Ọlọ́run wa. Àwọn ọba Ọlọ́run kí yín o.
شيخ
Mo kí yín. Ọlá ayé òun mo fẹ́ yálò ẹ̀ wá ní ẹ̀ ní vex.
No go first.
You no go para at all baba. Ó máa da fún gbogbo akalẹ̀ ni.
Allah.
Èmi náà fẹ́ wé mútà wálé.
Al-Bukhari náà.
Tọ́rọ̀ sì ń gbẹ lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ láà ń sọ ọṣẹ. Mo ti gbọ́ ọ̀yẹ́ ó ti tó bí 6 months báyìí mo mú dání pé ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ bàbá. Wọ́n lè sọ ọṣẹ ẹ̀ kọ́ mi lọ́sẹ̀ o. Èmi èsì ìwẹ̀ ẹsẹ̀. Lux Premier Cool Kojison. Ní tí mò ń lò nìyẹn. Ìwọ ló ń lò dìtọ́ ò lè ní kúrú náà. Àwọn ọṣẹ báyìí ni mò ń lò kò sọ́ṣẹ́ tí mi lè fi wẹ̀.
حياكم الله.
Mo wá fẹ́ wé mútà wálé. Mo ní tùràkì. Tùràkì ni.
Turaki wal
Tùràkì of Al-Bukhari Islamic Society of Nigeria.
Insha Allah.
Àmọ́ mo fẹ́ wé mútà wálé.
Mutawalli.
Tó jẹ́ ike ìmọ̀ bíbá mi Ọlọ́run ò sẹ̀ máa ṣe wọ́n mọ̀ bó ṣe bá tì í bọ̀. Mo fẹ́ dára.
Mutawalli.
Torí kò sí bára ti farabalẹ̀ àbá yìí mọ̀ yàwó mọ̀ yàwó. Kò sí bára ti lè tó ìlú Ìlọrin wà. Mo fẹ́ yára àti Ìlọrin máa ń dẹ̀ mí náà fẹ́ dà.
Ayakumullah.
Mo fẹ́ wé láwà ní Mutawalli nígbà bàbá sọ̀kalẹ̀ náà, a sì gbé àwọ́ọ̀dù náà jáde, a sì gbé láwà nínú.
Inshallah.
Wọ́n sì bá wa ṣe àwọn àwọ́ọ̀dù tó kù náà. Mọ̀lánà Sheikh Labi wọ́n ti ń bẹ lójú ọ̀nà. Àfa àwọn àgbálẹ̀ Abíkẹ́ wọ́n ti ń bẹ lójú ọ̀nà. Àwọn àfa àwọn náà ti ń dé, wọ́n ti ń dé tí wọ́n bá wa sọ̀rọ̀ náà. Subhana rabbika rabbil izzati. Àfa Adam Salati.
Kulina salati wa nusuki.
Kọjá bàbá ṣe dá ṣe bàbá mi ò ti bọ̀.
Wa mahayaya wa mamati.
Ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run ló Òṣìṣẹ́ dábì káfọ́ alifákàrù ọ̀la ọtún náà mọ kéwú èyí tá à ń kọ yìí náà sáà kó sọ́wọ́.
Kulina salati
Alifákàrù bil ilmi la bil mali wal jahi.
wa nusuki.
Má máa kọ̀ bí àwọn ọmọ ó ti fẹ́ pọ̀ ó ti fẹ́ kọ́ mọ́ láyà pọ̀ ó ti fẹ́ ẹ má máa ṣe báyẹn mọ́.
Wa
Tọ́ máa ní wọ́n gbé prógráàmù pé wá sọ lábára 5 minutes nísìnyí. Bàbá àlè wá wòye gbogbo wa. Jádalẹ̀ tó bá ka tó so ẹ jẹ́ àtúbọ̀ iná méjì náà wá pé abẹ́ ṣe wà gbogbo àfà ó yà lábá tó minutes.
Kulina salati.
Kódà ẹlòmíì tí ò wáyé ìjọ náà tó yẹ pé kò lọ́bì kankan yóò tẹ fúláyà kí wọ́n pè mí wá sí.
Kulina salati.
Yóò da tẹ̀ yóò wọ kọ̀ọ̀kan pé kìdí kan ọ̀sán ẹ̀ṣẹ́ wọ́n pè mí jọ èmi ìráyè.
Wa nusuki wa mahayaya wa mamati.
Àwọn tá a bá jẹ́ alásàlátù bẹ́ẹ̀ bá wá ráwọ̀ tọ́lọ̀ bá kẹ́tọ́ bá ń dá sí ẹ má là ń ṣoògùn mọ́ ṣé wò lè ṣe ni. Wọn náà gbìyànjú ni. Ní máa wí kẹ́lẹ́ bẹ̀tẹ̀ tí wí mọ́ nísìn. Ẹ àfúrásù rẹ̀ tí mo ń kó ránà bàbá rẹ̀ ni mo wá òpin yẹ́sì wọn parọ́. Àwọn nǹkan tí wọn ò ní bíbí àbí kí n ní tí wọn ò ní orúkọ yẹn wọ́n ní bíbí wọn ò lórúkọ wọ́n ti ń gbìyànjú wọn ètò wa. Bàbá ti yọ tí ń jẹ́ nígbà mo fẹ́ dalẹ̀ mo bá kí n sọ pé rọ́dọ̀ tó àbúrò kíní kan nasiwala mo mọ ọkọ̀ alibarika tó ra ayé òun tó kọ̀ òfin jẹ́ Bukhari ọmọ Musa òfin sọ̀tọ̀ láti lóko.
Àlùbáríkà fọ́mọdé lọ́dún. Àlùbáríkà fọ́mọdé lọ́dún. Kíkú bàbá Alábí bàbá Buhari. Kíkú bàbá Alábí bàbá Ìní. Kíkú bàbá Alábí bàbá Ìbíyà. Àlùbáríkà fọ́mọdé lọ́dún.
Kò sí tó kù, mo fẹ́ gba ìkùnà bàbá mi fúnra mi ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
وبه نستعين رب زدني علما.
Àmín.
وإذ يمكر بك الذين كفروا.
Àmín.
ليثبتوك.
Àmín.
أو يقتلوك.
Àmín.
أو يخرجوك.
Àmín.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
إني أعوذ برب الناس والفلك.
أعوذ بالله من الشيطان.
آمين.
Sẹ́ẹ̀sù sẹ́yìn náà.
من شر ما خلق الرحمن من علق.
أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم.
آمين.
آمين.
اللهم صل على سيدنا محمد.
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
آمين.
Lẹ́yìn ìgbà tí mo kí Ọlọ́run,
Allah.
Allah.
Ọba tí o bí èmi àti ẹ̀dá ká má kì í.
Masha Allah.
A tó bẹ́ẹ̀.
Bàbá rí n tá a fẹ́ àgbọ̀dọ̀ má kì í.
Bàbá rí tọ́kàn wá kọ̀, a gbọ́dọ̀ má kì í.
Ó gbé wa ní fíìlì mẹ́tẹ̀ẹ̀ta náà Al-Qur'ani.
Akramakum al-karim.
Afọwọ́mọṣẹ́wò ó gbé kíkí ẹ̀ wá ní má dí jòkó rẹ̀ alibarika rẹ̀ kó jòkó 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 ni. Ó gbé wa ní mọ̀dọ́rẹ̀, ó sì gbé wa ní amúrù.
Akramakumullah.
Má dín ní sabbaha lillah, mọ̀dọ́rì òní yusabbihu lillah, amúrù ní sabbih isma rabbikal a'la.
Masha Allah.
Kí ló bá tó gbé wa ní má dí afọwọ́mọṣẹ́wò akara bilẹ̀ bilẹ̀ náà kí ló bá tó gbé wa ní má dí àti mọ̀dọ́rì o ọ́fíìsì fáàrí gbogbo ọ́fíìsì kìlọ̀ ọ́fíìsì nìgílẹ̀tì gbogbo onífàárí ni ẹ jẹ́ mọ́rù jọmọ́ kọ́mọ́ àdí stamp máa yin lápẹ́ gílẹ̀ mọ̀rù kí ayé.
Tọ́.
Ẹ jọ gbogbo ẹni tí ma kọ́ yekene kaba yìí mọ́sà kí n tó jáde ọlọ́run ní sàbáhà wọ́n ti sá kọjá mi ní ilé jáde ìjọ kẹ̀kẹ́ má sì kaba yìí ọlọ́run yóò sẹ̀ bí wọ́n bá wọn kẹlẹ́ nu sẹ́ni wọ́n tún ṣe é lọ ni.
Àwọn nǹkan tí ń ṣe kí wọ́n tó dé, wọ́n sì ń ṣe é lọ́wọ́.
Àmọ́ sẹ̀bíhí bọ́ bá dùn bọ́ bá dáa fún ọ sẹ̀bíhí.
Kí mi.
Bí ọ bá dáa fún ọ sẹ̀bíhí.
Kí mi.
Bá bá ń dọ̀rọ̀ lóde ọ sẹ̀bíhí.
Kí mi.
Bá bá ń gbọ́dọ̀ sá fún ọ sẹ̀bíhí.
Kí mi.
Bá bá ń rọwọ́ tó bàgọ́ tó rọwọ́ yọ sẹ̀bíhí.
Kí mi sẹ́.
Bá bá ń tàràkà kó tó jẹun sẹ̀bíhí.
Àní o kí mi.
Allah.
Bọ́ ọ bá jẹ́ni tí wọ́n ń ṣàdúrà fún káàkiri ayé.
Sẹ̀bíhí.
Kí mi. Bọ́ ọ bá sì jẹ́ni tí ń gbèpè. Kí mi.
Ọ gbọ́dọ̀ má kí èmi Ọlọ́run.
O tó bẹ́ẹ̀ tábíọ̀.
Masha Allah.
Àṣì Ọlọ́run tó gbé wá ni. Rọwọ́ dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ti kí Ọlọ́run ní tí mo pa alhamdulillah. Ìwọ má jọ ìmí láti wí bẹ́ẹ̀. Ó ní rísì tó fún nípa má jọ yìí o.
Alhamdulillah.
Kí ló dé, kí lẹ rí?
Má jọ ìmí láti wí bẹ́ẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Torí tí mo rí ni pé ntọ́ka lọ́wọ́ tèmi lèmi ṣe.
Alhamdulillah.
Alhamdulillah.
Ó ṣe kọ́rọ̀ tiẹ̀ má ti kà kó dúpẹ́ má bọ̀.
Alhamdulillah.
Bí tiẹ̀ náà bá ti kà jọ ìmí pa alhamdulillah.
Alhamdulillah.
Àfọwọ́ máa ṣe ọpẹ́ máa díjà.
Bẹ́ẹ̀ni, wọ́n ní adúpẹ́.
Àkílódé.
Kí ló ṣe fún mi tí
Kí ló ṣe fún mi? Get out. Yóò tún get out, get out.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá wù rà ní látòkè délẹ̀ tọ́ wáyé rí àná, tọ́ wáyé rí òní, tọ́ fẹ́ fi pèpè àfún ayé ọ̀la sọpá alhamdulilayi rabbil alamin.
Alhamdulillahi rabbil
Alamin.
Wọ́n lọ́ọ̀kẹ́ ìtawí yìí ibi tí wí tèmi lẹ́ẹ̀kan àwọn tọ́lọ̀ ń bá ní kí ó dọ́dọ̀ tiẹ̀ náà bẹ́ẹ̀ bá ti jòkó ìlà àwọn ọmọléèwé yìí kò sẹ́ni ọ̀rá yìí nù wọn wọ́n bí sì gan.
Ah, ọ̀sáyé o.
Kátó pé àwọn tó jòkó yìí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ráyè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ti jòkó yìí náà ẹ̀ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti jòkó ní sàǹtẹ̀bọ́tì nìyẹn bẹ́ẹ̀ yọ jà ókìlẹ̀ tó sùn.
Ah, ọmọ ọlọ́mọ bó ní àṣírí.
Ẹnu sẹ́lẹ̀ wà bí ọ̀ní jáwé ọmọléèwé àtẹ̀sí lẹ́nu sẹ́.
Torútorú.
Ẹnu sẹ́lẹ̀ wà. Àmì ọlọ́run bá ní ọ̀rá yìí o olùwò bá nàbí lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu
alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi Barakatuh.
wa barakatuh. Okay. The largest emir of Kwara State and the Arabic love one and the indefatigable love emir. The largest emir of Kwara State. Yóò dá fún ọ̀tọ̀ wí lábẹ́lẹ̀ wò.
Sheikh.
Àwọn ọmọ ọlọ́ni àtà gbogbo ẹ̀.
Sheikh.
Wí kàṣí kó di rẹ̀ kó lè ba complete.
Sheikh.
Àwọn ẹ̀gbọ́n kí rẹ̀ dà.
Wallahu ya'simuka minan nas.
La
takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah.
Al-aliyyil azim. Bàbá wa lábì kan ẹni ẹni tá ìbáríkà bá mi lára kó dúdú.
Ahlan Ǹdẹ́ dúró.
Bàbá tirẹ̀ ń tọ́ nàró ọjọ́ wa bó ti rí nù.
Ahlan wa sahlan.
Ẹlẹ́bí àlùbáríkà tẹ̀sí Yorùbá bàbá àwùjọ bàbá
Bàbá. Ahlan bihudurikum.
Bàbá hey, bàbá torí Ọlọ́run alimajiri wọn ní ìfalùbárà lówó.
Kò sọ́jà ni bálùmọ́gìrì bàtà àlùbárọ̀ ọgbà tiẹ̀.
Lọ́gbà tiẹ̀ dé. Ahlan bihudurikum.
Gbogbo gbà Ọlọ́run ní fi yín lẹ̀ ó afáwọn àgbà jazakumullahu kulla khairati.
Ahlan wa sahlan.
Bismillah.
Àwọn àgbàlagbà ní àjòkó.
Faddal.
Àwọn àgbàlagbà ní àjòkó wọn láti jàre.
Bàbá wa lábìkà.
Àfisọ̀ Allah.
Bàbá tá a jẹ́ ń gbèsè.
Ok.
A jẹ́ yín gbèsè bàbá.
Tọ́.
A sì lè san gbèsè yín tán. Ọlọ́run gbọ́dọ̀ níjó ní ìkan. Ọlọ́run bá sàlékún àlọ́fẹ́ra fún bàbá Mọ̀dé Markaz.
Àmín.
Ẹ bá ń sábẹ́ fún àtòrí Ọlọ́run.
Àmín.
Ẹ mọ̀ pé àwa ní ọ̀rọ̀ mọ̀lẹ́bí torí àwa gẹ́gẹ́ ní Markazi. Markazi ló bí mi, àdàbíyà lọ́tọ̀ mi. Èmi a máa wá sọ fún wa nílé gbèsè tẹ́ ẹ jẹ́ àdàbíyà yìí lè sẹ́gbọ̀n o. Wọ́n ní náà bẹ́ẹ̀ náà ti pè náà ògèdè gọ́ba yìí tọ́sán ló sì ọ̀yẹ́jú gbèsè ni.
Allah.
Ẹ máa dúpẹ́ rẹ̀ lọ́ní o.
For life.
Ẹ bá mi tọ́ ọmọ mi ọ̀yẹ́jú gbèsè ni. Kì í ṣe Buhari nìkan, àti Buhari àti Buhari àti Yusuf Alimari dàbí àti Buhari yìí náà ẹlẹ́tọ́ àwọn méjèèjì.
Masha Allah.
Àlè dúpẹ́ rẹ̀ tán o. Òun lè bí fún ma sábà sọ fún pé jazakumullahu kullal khayrati fi dunya wal akhirah.
Allahumma àmín.
Ẹ̀rọ bára yìí kò sábẹ́.
Àmín.
Mo kì í púpọ̀. Ẹ kú àtẹ̀lé ọmọ ẹ kú gbogbo gbà. Ẹ wá níwà tó yàtọ̀ púpọ̀. Ẹ níwà irú yìí làwọn náà fẹ́ jọ. Èmi àgàtú Ọlọ́run máa fẹnu hóṣù. Àgàtú Ọlọ́run.
Ọmọ afẹnuhóṣù.
Ọmọ afẹnu hóṣù.
Èèyàn tiẹ̀ ń fáyìn díẹ̀. Èèyàn wá dúdú fákò nígbàsí.
Àdàbì kankan sí.
Wow, double wow.
Ẹ máa kà á ní bẹ́lẹ̀ wọ́n dúdú ẹ̀ kẹ́kọ̀ọ́ mọ́ ibà.
Ẹ fún kọ́sà máa lọ.
Wọ́n kẹ́kọ̀ọ́ aládàá ti bẹ́lẹ̀ ni.
Tó tó rí Ọlọ́run.
Ẹ wá wo bá ti rí.
Masha Allah.
Ẹsẹ̀ ń fi Ọlọ́run lára wa báyìí.
Ti rí nìyẹn náà.
Àti ládàáwò àti lámìwò tí yóò ní bàjẹ́.
Àmín.
Kì í máa sẹ́yìn nìkan àtẹ̀tọ́ bá sábẹ́ ti dọ́gbọ́n níyì.
Àmín. Àmín.
Ṣé ìwọ sàláàtì?
Adama Allahu hayatahu.
Hafizahu Allah. Nínú ilé tọ̀dọ̀ tí àwọn ilé kan bẹ ẹ bá fẹ́ ra igbó wọ́n gbé sílé ni.
Gan.
Wọ́n máa tú tà díẹ̀díẹ̀.
Bàbá rẹ̀ fẹ́ ra gbó wà ní ṣe tútù.
Àbí gbígbẹ.
Ewé rẹ̀ àbí gbó. Àbí kọ̀m̀pìlìtì.
Àbáfòmọ́ rẹ̀.
Àbáfòmọ́ ẹ̀.
Àfòmọ́ gbó.
Àwọn eléwé ń jẹwé.
Nílé tí ẹ̀rí nǹkan kan mọ́lẹ̀ jàlùbáríkà lọ.
Allahu akbar.
Báyà bá balẹ̀ sàrà ti ṣe tí ọba sórí rẹ̀ kó wà níyàn tó fi bá wọn ṣe.
Àníyàn tí fi ń bá wọn ṣe ni ọ̀dà.
Allahu akbar.
Ọba lè sàrà ti ṣe tiẹ̀ wà á dá.
Àwọn ọ̀wà òkè nìyẹn.
Lọ́wọ́ àníyàn rẹ̀ wò.
Check yourself.
Ooo.
Ilé tó ti pẹ̀lú àlùbáríkà rẹ̀ kọ́lá bẹ́ẹ̀ abákàrẹ́ rìn kọjá bẹ́ẹ̀ láti tọ́ ọ̀tẹ̀ jà níyàn kankan sábàjẹ́rù rẹ̀ ọba jẹ́ sílé o. Bẹ́ẹ̀ni rẹ̀ bá ti lé tọ́ kàrẹ́ rìn kọjá bẹ́ẹ̀ tí ó sì máa dá lọ.
Allah.
Ẹ̀rín ó sì mọ wọnú ayé rẹ̀ tọmọtọmọ.
Allahu akbar.
Tí èsì ti wèrè láwọn ẹ̀rín dùnú inú rẹ̀ ọ̀sà máa ọmọ rí nǹkan dùnú ni. Lára ọmọ ó rí dùnú, lára ọjà ó rí dùnú, lára ọkọ ó rí dùnú, lára ìyàwó ó rí dùnú, lára ẹ̀gbọ́n ó rí dùnú, lára gbogbo ń tọ́ bá ti ṣe ìdùnnú ó sì máa wáyé rẹ̀.
Allah.
Kò ní ìbàjẹ́ fún yín sà.
Àmín.
Bọ́tà tí wọ́n mú kí àfáà wa tí wọ́n jòkó ti bàbá ọba lọ́rin. Àfáà wa Bọ́lájí pírẹsidẹ́ǹtì nù. Ẹ́ Bùmáìsàn òkè bàbá Buhari tẹ̀sẹ̀ ní àyè Allahu Akbar pírẹsidẹ́ǹtì wà ní àṣírí yóò ní tú.
Àmín.
Ọ̀rọ̀ yóò ní dàrú.
Àmín.
Ẹ̀kọ́ àdúró tí Ọlọ́run lára mi Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Bọ́tàrà tí yóò ní kí gba àwọn àfáà wa tí wọ́n tẹ̀lé bàbá lábì kan wá. Àfọ olùsọ àmọ́ wọn dáadáa kọ́sítọ́mà làwọn pẹ̀lú wọn Ọlọ́run kọ́ kí àfọ olùsọ Ọlọ́run bá kẹ́ wọn sí.
Àmín.
Ẹ̀dá kẹsẹ̀ kúlù wà láfa àfọ olùsọ.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Mo kí àfọ àtúnjọ pé Ọkẹ́ àfọ ọmọ ṣéwù àfọ Abdulmumin.
Ọmọ Sheikh.
Wọ́n sì darí umura ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá ń tọ́ka kí mo mọ̀ gbà tí ń lọ ni iṣẹ́ kan ní ìbábẹ̀.
Ní kíni?
Kọ́ má mú sojú lórí wa ìmí òsì fẹ́ jàlábíà.
Tọ̀.
Kọ́kà bá hu bẹ́tì láìlẹ̀ àti kí kọ́ wọ́n Chicago.
Bóun ni ó gbé?
Kọ́ bá wọn Chicago kálukọ́ máa tàwa fún ilé ọ̀dọ̀ mi. Kò sí bẹ́ẹ̀. Kọ́kà bá wọn Chicago tí lọ kílíà rẹ̀. Kò ní bàjẹ́ fún ọ.
Masha Allah. Àmín.
Afáwa kíló kọkùnrin gàgà. Allahu Akbar. Afá Sikiru ní ìròyìn rẹ ti dọ́dọ̀ wa púpọ̀.
Ó hàn wá létí gan.
Ká tó wá bí ọmọ yóò jẹ gbádùn.
Síkírù yìí náà sáni.
Tọ́lá ìwé láwà ní fún ọ lónìí.
Lágbára Ọlọ́run.
Òun náà ti rẹ́dì.
Òun náà rẹ́dì.
Ọjẹ́ mutawalli ìjọ Al-Bukhari. Bàbá ọmọ yìí láwọ́ púpọ̀. Káì. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ ìwọ tó láhùn.
Wọ́n tó láhùn.
Àmín àmín.
Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ ìwọ tó láhùn.
Ìwọ tó láhùn.
Bọ́láhùn bá jẹ́ ahun tí ó fún ẹ lówó. Ìwọ lówó, ó tún kọ́lé ọbẹ̀ tó ló mọ́tò. Kò wá sí bí tó lè dé wá sọ pa ahun dé. Kàkàkí ẹni bá bí ahun lọ mọ́ ó ti pàdánù. Ẹ jẹ́ ká pàánù pọ̀ bú nítorí tànàbí. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó
láhùn. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Bọ́lọ́hún bá jẹ́ ahun ṣe fún ẹ lówó. Ìwọ lówó tún kọ́lé ẹ̀dẹ̀ tún lówó. Kọ́wá sí bí
tó lè dé wọ́n sàn pé ahun dé.
Ẹni bá bí ahun lọ máa ó ti pàdánù. Ẹ jẹ́ ká bá
àánú pọ̀ kú nítorí tànàbí. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Ṣé máa ní ọ̀rọ̀ sí máa ṣe?
Mutawalli ṣe náà ni ó sì máa ṣe lọ.
Ìrànà bọ́lá ń kórè fún òpìlẹ̀ dúníyà. Àwọn tí wọ́n mọ̀ rí sáwọn lákọ́. Àwọn bàbá àpò ìtòrí láwọn
ní kejì.
Àwọn tó fẹ́ fèrè gbẹ̀mí.
Sáwọn ní kẹta.
Àwọn táwọn tútù ní
Àlà ilé.
Wọ́n jẹ́ kí tí wọ́n ó lò rẹ̀ kó wá yíwà padà. Bó ti ṣe náà ni ó sì máa
lọ. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Bọ́lọ́hún bá
jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó tún kọ́lé ó dẹ̀ tún lówó.
Kọ̀ wá sí bí
tó lè dé wọ́n sàn pé ahun dé.
Ẹni bá bí ahun lọ
Ó tún pàdánù. Ẹ jẹ́ ká bá àánú pọ̀ kú nítorí tànàbí. Yóò bẹ́ẹ̀ pọn bàbá rẹ̀ ìwọ tó láhùn. Ẹ tẹ́ mọ́lẹ̀.
Abẹ yóò ń jẹ́rìí ọ̀rọ̀ ni ó ṣe iṣẹ́ lónìí.
No problem.
Ọwọ́ ń náwó fún àwọn ọmọlọ́mọ báyìí.
Yes.
Ó fún sọ̀pọ́tì ìjàmá wọn. Àwọn kan bẹ bàbá Alábì kan.
Àfi sọ
Àwọn kan bẹ. Wọ́n sọ níbi gbangba ìkórè dàwọ́ lówó mo ti sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀lá yìí olówó kan bẹ ẹ̀sìn bára lálẹ́ kìá ẹ̀tọ́ wa ní ta.
Kò sówó tí ò ní sọ́ọ̀tì náà.
Ọlọ́run ṣe rọrùn fún wọn.
Wọ́n gbégbá bára wọ́n tún sọ́ọ̀tì.
Ẹ dákọ̀ gbogbo ẹni tó lówó tó wá kú tó fowó sẹ́rí.
Kò sí.
Báyìí ẹ dákẹ́ mẹ́jà wọn alájò ẹ mẹ́jà wọn búrọ́kì lálẹ́ kìá mọ̀. Ẹ kó bílíọ̀nù tẹ̀lé wọn.
Wọ́n lè rí kanra lọ́hùn kò sí.
Máfi.
Dédé ntẹ bá násìbì tọ́ lọ́hùn lẹ́lọ́ bá lọ́hùn.
Insha Allah.
Èyí tẹ bá níbi tí àgbákò ẹ̀ tó jìyà ni.
Ẹ̀yin olówó ìbéèrè méjì wọn bí lálẹ́ kìámà.
Gbẹ̀yìn tẹ̀ níbi tẹ̀ ní ó sàfi fùrọ̀.
Ẹ dáhùn ẹ wọ́n ń gbè ló ti rírú ẹ ọmọ ọlọ́mọ. Ọ̀yà sunlé mọ́.
Ẹlẹ́mi ò nílé ẹlẹ́mi ò kàwé ní àyè kọ́lá kò sí kẹ́ níyà kọ́lá kò ní sọ́ọ̀bù yà yìí.
Ìyá ọ̀sà sí é wá.
Ó sì wá gbalẹ̀ fún láti Torí fùrọ̀ àwọn ọmọléèwé yìí.
Ìyá ọ̀sà rí bàdí. Ó àfi bí ọ̀bá bóbìnrin ló kú wọn ò ní rówó gbà wọ́n ṣe é lọ́fẹ̀ẹ́ ni.
Tọmọ tiẹ̀.
Lágbára Ọlọ́run.
Ọ̀fẹ́. Isi báyìí.
Àfa yìí wọn náà wá sọ̀rọ̀ ayé di gaari. Èyí náà wá sọ̀rọ̀ ayé di gaari.
Ọ̀wá kọ̀.
Bàbá lábì kan.
Bàbá ń dáhùn.
Bàbá ra gàrí, bá a ṣe gàrí Ìjẹ̀bú, bá a ṣe gàrí atan.
Àkọ́kọ́ wọn jẹ wò Sọ́kàn.
Àtàwọn jẹ. Bàbá èyí tàbí wọn jẹ sáà máa sanwó ẹ̀.
Rárá. Wọ́n yóò sanwó àwọn jẹ.
Àfa yìí.
Bàbá.
Yíbo bá mú ọ yọ wọn jẹ kò ní sanwó.
Málàmẹ́tì.
Yọ wọn jẹ kò ní sanwó.
Sàídù Mèrèké.
Yọ wọn jẹ kò ní sanwó.
Rájí Mẹ̀súmọ́ntì.
Yọ wọn jẹ kò ní sanwó.
Sàíbù Mẹ̀súyà.
Wọn jẹ.
Subhanallah.
Wọ́n sá fún lẹ́ran.
Àfa yìí.
A ní fún lọ́pàá súyà méjì.
Àwọn ọ̀jẹ̀ fa wákàtí etí ẹ̀wọ̀n ọmọlọ́mọ ti kúnná.
Àká ní kúnná bí bá wá rìn ẹsẹ̀ bí ń sakọ ní wò sí kiri odó.
Àfa Màmá tó bí dì sí àfa àtọ́gà Ìyá tó bí ọ dì sí kọ́nsẹ̀tì alápò náà nínú tiẹ̀ kọ́ enírin ní gbàngbà báyìí.
Bàbá. Ó ti wálẹ̀ ni ó ti dojúrú.
Ó ti sàn.
Wọ́n ti rọrùn kúrùn.
Láì bímọ.
Alágbàkó.
Má ṣe o.
Ó tún lè kiri ibú ọmọ ọlọ́mọ tó fi ṣẹ̀ṣẹ̀ ń wáyàwó.
Àmọ́ lálẹ́ kìámà àwọn olówó tó dààmú wò sí mẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dàlí kìámà tó lọ́ba ní ìbéèrè méjì ọ̀kan ni ọ̀dáhùn.
Ẹ̀yin olówó ìbéèrè méjì wọn ó bí lálẹ́ kìámà. Ọ̀nà wo lẹ gbà rówó?
Mini aina kitasaba, mini aina kitasaba, má dùn wọlé jù bẹ́ẹ̀.
Ọ̀nà wo lẹ gbà rí owó?
Bàbá ní kí ló kọ́ nìkan ní.
Ọkùnrin yìí tó di mú.
Bọ́sí àyè.
Sọ́ọ̀bẹ̀ òun kòró ti kú náà.
Ó ti lọ.
Ara o, influenza mẹ́ta o. Influenza.
Èyí náà tún kú.
Ọlọ́mọ là wá
Àwọn Ọlọ́run tún là wá bí èyí náà. Ọba tó sọ wá bí kòró.
Òun káàkiri gbogbo ayé ni influenza.
Ọlọ́run tún là wá bí òun náà.
You have to protect yourself with nose mask.
Ọba tó pa kòró pa òun náà.
Àní bá a lọ.
Agbára Ọlọ́run náà mọ̀rọ̀ tá à ń bá a lọ.
Ká má yá káàkiri.
Influenza.
Ìbéèrè méjì wọn bí àwọn olówó lálìkẹ́ àmọ́.
Min aina iktasabahu.
Ọ̀nà wo lẹ gbà rówó?
Wa fima anfaqa.
Ẹ ọ̀nà wo lẹ gbà náà? Ẹ dáhùn ẹyọ kan fúnra yín, àwọn ọba yín dáhùn ọ̀kan.
Ọ̀ ewu mẹ́ bolotiri.
Bolo ti rí wọlọmọ tó ń ṣe tó fi ń rówó dáhùn fọ́sọ́ fọlọ́hùn. Àmọ́ náà wo lọ gbà náà èyí tó bá fún wa mọ́kùrọ̀ o.
Tọ́ba ìpáwà lọ́ba náà.
Ajá Ọlọ́run ẹ̀kẹ́ Ọ fún wa lówó.
Àwọn àfa. Bitọ́ lọ́wọ́ ní
Mọ́tàwádìí ra ó fún wa lówó.
A sì jẹ́ ìpa Ilẹ̀ èèyàn tí a ní.
Àpòwò rẹ̀ rí. Àmọ́ bọ́ bá ìparọ́ ajá o.
Ọ̀ náwó fáwà fa.
Ọwọ́ ní àwọn àfàmọ́ náà fún. Ọlọ́run ní eléyìí bú eléyìí bú leléyìí.
Akọ̀wé báyìí. Ẹ̀rọ kẹfà ní microscope ẹ̀yà tó díẹ̀ sí dáadáa.
Èyí tó ṣe nu yẹ́lò bíi tẹ́ ẹ mọ́ yìí.
Ẹ lù ú.
Ẹ lù ú.
Eléyìí bú lélẹ̀.
Ẹ lù ú sẹ́ tún pa ẹ dá wólowòlo. Ọmọ rò wọn sùn sáré.
Mọ́tàwálé ìwọ̀n àtọ́lọ́ ń jẹ kẹsẹ̀ bọ́ọ̀nù.
Bí wọ́n lọ́ba lè náà ni ìwọ máa ná kó mọ̀ fún ọ.
Bọ́ọ̀lù lọ́ba lè fún ọ.
O sì ní tètè kú.
Yes.
Yakọ̀.
Àjọ bẹ̀rẹ̀ nù.
Àmọ́ kò lè rí bí náà sí ọlọ́wọ̀n nípa wa náà bọ̀rọ̀.
Àmín àmín àmín. Àmín.
Ọlọ́wọ́n kẹ́ màmá rẹ tó ti lọ.
Àmín màmá rẹ ti lọ.
Àti tìbá kan náà ń bẹ̀ wọn.
Bàbá rẹ ńkọ́? Àwọn náà ti lọ.
Àwọn ń bẹ, àwọn ń bẹ.
Ọlọ́wọ́n jẹ́ bàbá ogun lẹ́mi.
Àmín àmín.
Alibarika ní Mahama.
Àmín.
Mo kí àfa àtọ́jú òkú ti wọn. Turaki ni.
Turaki Al-Bukhari.
Gbogbo àwọn tí máa jẹ́ Turaki àwọn tí máa lawọ́ ni.
Wọ́n àwọn máa lè náwó gan o. Wọ́n fẹ́ lè gbẹ́mí wọn tọrọ.
Kí ló fà tí gbogbo lórí fi di Sàràkí?
Kí ló dé?
Sàràkí,
Ebo lè ná sóò nìkan wá ebo lè ná ni. Ẹni ọba lè náwó ló lówó.
Náà bá lè náà ni.
Wèrè wa ń kówó jọ. Kí lára fi ń ṣe? Sí o. Ọmọ ara dáadáa ẹni wọn ọmọ síro ilé wọn tó torí ara ẹ̀ bẹ̀rẹ̀ síro.
Àmọ́ ń gbà tí tọ́lọ̀ fẹ́ gbàdánwò bá yín. Lẹ́bàá gbẹ̀wù Sàràkí lẹ̀ ẹ bá gbẹ̀wù mí wọ̀.
Wọ́n gbẹ́wù mí wọ̀.
Lọ́ba di ó tó gẹ́ àṣẹ ó tó gẹ́ tàgbé ni pé arùpé yàrá tó gẹ́ àṣà oore Ọlọ́run wọn ló tó gẹ́.
Yéè.
Ìdẹ̀ra tó.
Ọba tó lé kálukú.
Ìdẹ̀kú tó. Ọlọ́run gbòòrò sùúrù.
A máa padà wá bẹ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilé ìwé la wà.
Afa tó ga.
Èmi ń tẹ̀lé ìwò oríṣẹ́ sílé epo.
Turaki Ọlọ́run ṣàánú wọn náà o.
Ọ̀tá mi ń ṣe.
Àmín.
Mo kí afa wa ọ̀rẹ́ Turaki inú rẹ̀ ó dùn.
Àmín.
Turaki lòun náà.
Mo wá kí ọmọ mi.
Ọ̀rẹ́ Turaki Turaki ni.
Ọ́fíìsà Arab money. Ẹ bá wo dáadáa. Ọmọ àfa àdúrà lókè súnà ni.
Allahu Akbar. Okay.
Mo ń sọ náà.
Mo ń wo náà.
Ọsọmọlúwàbí púpọ̀.
Okay.
Òní lálàsí pẹ̀lú gbọlọ́dọ̀.
Àmín.
Mo bọ́rọ̀ ọmọ kan wájú ní. Mo sì rí i bàbá ẹ̀yin lẹ́wọ́n kọ́dà kẹ́ pè mí wọn lẹ́yìn mọ́. Àyẹ̀jú ẹ̀ Ọlọ́run sọ di fúfú yẹ látọwọ́ rẹ̀.
Alhamdulillah.
Ẹ máa léwu ẹ jòkó jẹ́ o.
Ẹ ṣe wọ̀ o.
Farabalẹ̀.
Ẹ jòkó jẹ́ o.
A lè sábà lágbájá.
Kàmọ́kẹ́ personality wa máa yílẹ̀ polisi náà káàkiri ẹ jòkó jẹ́ o.
Ẹ jòkó jẹ́ o, ó ṣe bó ti máa ní o, rántí tó lé ọkọ lé o.
Kí ló lè kó lé? Akọ́nà tí mo ti fi lélẹ̀ dé.
Ẹ̀hẹ́n. Wọ́n dáwó jọ léwọ̀ nìkan lérí.
Tọ́.
Ẹran mi yín ń bọ̀ asanjọ́ ló wí.
Wọ́n fi dáràn níyìn o.
Má fi dáná o. Ọ̀rọ̀ rí o ní dàrú.
Ìkìlọ̀ pàtàkì.
Àmín.
Gbogbo ẹni tí a wá jòkó láti bẹ̀rù. Lọ́dà gbogbo àwọn olówó tó jòkó yìí.
Gbogbo yóò ti bẹ̀rẹ̀ sí àyàláwọ̀ ó ti bẹ̀rẹ̀ sí dáa fún yín, kò ní burú fún yín mọ́.
Àmín.
Àmín.
Ẹ̀ ní wà wá ti rí ọlọ́.
Àmín.
Àdúrà yóò máa gbàdọ̀ láíláí.
Àmín.
La hawla wala quwwata
illa billah
al-aliyyil azim.
Gbogbo ẹ̀yin obìnrin láti rọ́dí ọmọ mi kárí gbogbo ẹ̀yin executive, gbogbo ẹ̀yin members, gbogbo àwọn akéwù ẹ̀yin members. Ìyá tó wá ṣe wá sí àkọ́kọ́ lẹ́ẹ̀kan tó wá ròyìn bá ti gbé ànábì àti gbogbo ìrìn àjò ànábì lábọ́ dùn lẹ́nu ẹ̀ dáadáa. Nana Aisha, ẹ má fi nana kun ẹ dákun, ẹ respect ìyàwó ànábì.
Nana Aisha.
Nana Khadija, Nana Fatima, ajawa Nana Aisha, Aisha tul khairi ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí ìlú òkun dáadáa.
Àmín. Àmín.
Bọ́tara tí náà bẹ́ẹ̀ lọ́hùn gbogbo èmi ní nọ́mbà 2 ètò tí ń jò ní ìwé àti nọ́mbà 3 lájọ wa. Òun náà tún wá nọ́mbà 3, nọ́mbà 2, nọ́mbà 4 òun náà wà, nọ́mbà 1 gẹ́gẹ́ ó tún wà.
Masha Allah.
Abẹ̀rẹ̀ lẹ́rí òun abẹ̀rẹ̀ nù.
Wọ́n wá pé àmẹ́rẹ̀ nílẹ̀ kan náà ìwé ọ̀lọ́ làwọn ẹ̀yà rẹ̀. Alibarika yóò pọ̀ sí tọmọtọmọ.
Àmín.
Wọ́n wá kí wọn náà fúnra rẹ̀. O dìsáfù ọmọ tó yẹ kí o kí bàbá.
Alhamdulillah, ọba wa lójú jẹ́ náà.
Ọ yẹ kí bí ti ń kúrì yà yìí ìwọ̀n gbà ọ lẹ́nu police station.
Yóò sun yanjọ.
Ẹsẹ̀ mi ti wọlé.
Ẹsẹ̀ ọ wọlé o.
Ojú tíyàn.
Wọ́n tún lọ́mọ Yóò lọ́kọ́.
Olórí kan lọ́kọ nífa. Afa ọmọ sí òun ní ànáti. Òbójú mi ìjẹ́ àbí. Ẹ́ o ṣe ọlọ́run òbójú mi jẹ́.
Tọ́ lórí kí màláìka ń bẹ lẹ́kọ̀ọ́ ni.
Ó ṣe ọlọ́run òbójú mi jẹ́. Obìnrin mi sọ̀tà
Ọ̀tọ̀
Ó tó.
ọ̀tọ̀.
Ọmọ sẹ́wù.
Akramakumul karim.
Ọ bàmí lójú jẹ́.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ rí bá mi pẹ́.
Ọ bàmí lójú jẹ́. O tún lọ́mọ téèyàn kí.
Bẹ́ẹ̀ni. Tayyib.
Bẹ́ẹ̀ bá bí ma tí ọba lójú jẹ́ tọ́ba ló ní kì í. Ọ padà pàdé ọmọ tí ó bọ̀ lójú jẹ́. Báwa kí Ọlọ́run bí òní kí Ọlọ́run.
Kò ní kí.
Allah.
Ọ padà mọ́. Ọmọ ilé yìí wọ́n ti mọ̀.
Kai.
Ẹni tí ọba mọ iye ọmọ rí ẹjọ́ náà fún ọlọ́mọ búrò.
Ọba arọ́mọ bu yọ kábàámọ̀.
Yọ máa ti ń jẹlẹ̀.
No regret.
Alhamdulillah.
Alhamdulillah.
Gbogbo ayé mọ̀ mí pé mo bí o.
Alhamdulillah.
Òun náà lọ fà á. Táwọn bàbá ní bàbá ti sọ fún wa, wọn náà ń bọ̀ nù. Ọ bà wọn lójú jẹ́ ni.
Nígbà tó dá.
Bẹ́ẹ̀ni.
Gba yóò mọ̀ lọ màfá bí kan, màfá bí kan.
Wọ́n bí o tuntun wá túnra rẹ bí.
Ọ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀.
Alhamdulillah ọba wọn lójúṣẹ́.
Buhari àti ládùn àti lámẹ́wò ọlọ́wọ̀n níjà tara rẹ̀ sunkún.
Àmín.
Àmín.
Àmín. Àmín.
Ká máa sunkún lára rẹ̀ ara bí ọlọ́run.
Àmín Ọlọ́run.
Kàkà kí ẹyọ ra bí nkún bẹ́ẹ̀ ẹyọ ẹ fi lògó sí.
Na'am. Ọ̀ya kí n tẹ̀lé yín.
Kí n máa sunkún lára rẹ̀ èmi nìkan kọ́ àti pọ̀.
Àti pọ̀ tá a bí, àti pọ̀ tá a bí.
Ká máa sunkún lára rẹ̀ lògó ọlọ́run.
Wọ́n. Àmín.
Lògùn Ọlọ́run.
Àmín.
Kàkà kí
Na'am. Na'am.
ká máa sunkún lára rẹ̀ lògó Ọlọ́run.
Àmín.
Ẹrú Ọlọ́run lódodo alófà Bukhari.
Ẹrú Ọlọ́run lódodo alófà Bukhari.
Àwa yóò má máa kú sí òkèlè tó níyà.
Àwa yóò máa kú sí òrìlẹ̀ dúníyà.
Ọmọ ṣe kú rèwé rèwé nítorí tànàbí.
Kò má ṣe kú rèwerèwe nítorí tànàbí.
Ìbẹ̀rẹ̀ sẹ́.
A sì ń bọ̀.
Ńlọ bí ìyàwó. Ìyàwó àbúrò mi ń gbéyàwó. Ń gbéyàwó kejì.
Ọyẹ ẹja tarada fírí ẹ̀ ká máa lọ.
Ẹ dákun.
Ẹ jọ.
Pọ́tara tiẹ̀ wò.
Ibà.
Mi kí gbogbo ẹni tó wáyé kí n kí.
Tí wọ́n mọ̀ pé kọ́ra àwọn ọ̀dà akọ mi akíwọ̀ náà.
Ẹ wá fà mí.
Àkàlà.
Àkàlà dà.
Alájí Àkàlà ó dìde. Ó lè sẹ́wó.
Ọlọ́mọdé ọlá ìbára. Ó ní.
Ó nu.
Àjọ gàràfà tọ̀lọ̀ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Àbí àfa tó ga.
Bó ti rí nu bàbá.
Ẹ̀mí rí ogun sí.
Àmín.
Àtúnlọ̀ mi.
Àmín. Èmi àwọn pé sílíbàsì máa jẹ lọ́nà mẹ́ta. Ọ̀dọ̀ Àkàlà mo ti.
Ibo àti ibo.
Ah! Níwájú àtàǹpàkò.
Àtàrin.
Allahu Akbar. Ọ gbalagbà náà máa ṣàdúrà fún.
Àwọn náà lọ́kẹ̀.
Qul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalidi wa lam yulad wa
lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Ara wọ̀nyí lára wa àdúpẹ́.
Bàbá wa lájà
Adúpẹ́.
Gbogbo wa tí a kéwù wa lọ́dọ̀ ká máa
Lọ́dọ̀ Kàmáàlì.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹ wá wọn dókítà wa tó jẹ́
Tàdàbíyá.
Àtàwọn
Pòfẹ́sọ̀ wa tó jẹ́ tàdàbíyá. Àjàjà olórí sáwí pẹ̀lú ìdábí.
Ibi
Wọ́n ti fi ládàbí mọ̀ wá gbogbo àdàbíyá.
Adúpẹ́
Fún àwọn bàbá ṣe Kàmáàlì. Àwọn yìí lára wa àdúpẹ́.
Ó
Tó ti tó.
Owó Sheikh Kamaludin àti bàbá National Misra afa ayára ẹ̀yìn làṣà Islam ọlọ́wọ́ tó gbọ́
Masha Allah.
Ọya ọya ẹja lọ, ọya ẹja lọ bàbá, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Á lọ bí ìyàwó.
Gbọ́dọ̀ kan náà la fẹ́ wí.
Kí ni gbólóhùn yẹn?
Àwọn àbọ̀sí ìlàwà ni.
Ó dà bẹ́ẹ̀.
Bàbá Astasi.
Agbàyọ̀ǹda lọ́wọ́ yín bàbá.
Àmì ìkànnà pòfẹ́sọ̀.
Kí ni pòfẹ́sọ̀ yẹn sọ?
Akala.
Ń dà yín lóhùn.
Fífóònù lẹ̀. Ẹ má wọlé sà.
Ẹ máa wọlé, ẹ máa wọlé.
Àwọn tá à ń retí láti Wọ́n dé yìí.
Àwọn olówó rèé. Àwọn olówó wọn dé yìí.
Kọ́lá Hakimu.
Kí ni pòfẹ́sọ̀ sọ?
Sọmútúkà. Wọ́pẹ̀ fáwùsíkà. Síkọ̀.
Ayyakumullah.
Akramakumul karim.
Sọmútúkà. Wọ́tá fàwùsíkà. Síkọ̀.
Allah.
Tani sàrò yìí bẹ̀ wò.
Ta ni yẹn náà? Kò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ yẹn.
Ọ̀ lánàá kìíní ọ̀kẹ́jà sí kàlẹ́ndà. Kò jẹ́jẹ́ bẹ̀ wò.
Kò jẹ́ jẹ́ bẹ̀ yẹn.
Sọmútúkà. Dídákẹ́ rẹ̀.
Ìdákẹ́ rẹ̀.
Wákìtà fàwùsíkà nígbà tó yege.
Nígbà tó yege.
Ọmọ afọ́kù sáwọn yìí. Agbọ̀rọ̀ mọ excellence agbọ̀rọ̀ first class jáde ni. Ẹ máa wá ní. Ọ wá ṣe bẹ́ẹ̀.
Ọ wá ṣe bẹ́ẹ̀.
Ọ wá dákẹ́ nígbà tó yege. Sọmútúkà wákìtà fàwùsíkà ìdákẹ́ rẹ̀ nígbà tó yege mu. Àbá yìí síkọ̀. Agbára ńlá ni.
Allahu akbar.
Tayyib.
Ìgbára tì tó lágbára ni. Wọ́sàmùtúkà ọgbọ́ dídákẹ́ rẹ̀ wọ́n kíta gádọ̀ bíkà lásìkò tí wọ́n ń bí o.
Bàbá.
Ọwọ́ dákẹ́.
Wọ́n dákẹ́.
Ọwọ́ dákẹ́. Ọwọ́ ń wò.
Ìdákẹ́ rẹ̀ nígbà tí wọ́n ń bí o kó wà ni.
Agbára ni. Agbára ni.
Masha Allah.
Àfáà yìí
Akramakumul karim.
wọ́sọ́mùtúkà ìdákẹ́ rẹ̀ kúmọ́. Wọ́n kíta àmàlíkà ìbùdáwù. Ọ̀dákẹ́ ńgbà tó ń ṣiṣẹ́ rí, ọ̀dákẹ́ ńgbà tó ń tọrẹ, ọ̀dákẹ́ ńgbà tó ń ṣàánú, ọ̀dákẹ́ ńgbà tó ń tún tẹ̀yàn ṣe. Àfáà yìí ìbùdáhùn dáadáa ló ṣe wù, hasanu ihsanu ìbùdáhùn dáadáa ló ṣe wù, dáadáa ni.
Akramakumul karim.
Ntọ́ dáa ni. Wọ́sàmùtúkà dídákẹ́ rẹ̀ kuma. Wákìtà sòkòrí yàtọ̀ hẹ́m. Tọ̀rọ̀ fùcù tọ̀rọ̀ fùcù tàrà fùcù.
Tàrà fọ̀ ó ṣeun ọ̀dákẹ́ nígbà táwọn yẹn ń fi ọ́ sí yẹ̀yẹ́. Wákìtà sọ̀ngbọ́ sọ̀kòrí yàtọ̀ hẹ̀m nígbà táwọn yẹn ń yẹ̀yẹ́ rẹ̀. Ọ̀gbọ́ tàrà fọ̀ ó jù wọ́n lónìí.
Àjùlọ ni wọ́n ń perú ẹ̀. Àjùlọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó tẹ́ nìyẹn, ó bọ́lẹ̀ ń bẹ̀. Lóò lọ́mọ.
Sọmutuka. Wákìtà nasihati nas. Ọgbọ́ sọmutuka wákìtà nasihati nas laka adabun.
Allah.
Wákìtà nasihati nas. Ọgbọ́ nasihati nas laka adabun.
Allah akbar.
Sọmutuka wákìtà nasihati nas.
Adabun.
Ọ̀dákẹ́ nígbà tí wọ́n ṣe wá sí laka fún ọ adabun ẹ̀kọ́ nù.
Ẹ̀kọ́ nù.
Gbogbo ẹni máa ń sàrò èmi wá sí kọ̀ lẹ́kọ̀ọ́ ni.
Òpè nù. Dìndìnrín dẹ̀dẹ̀ wúrẹ̀.
Ọ̀lẹ́kọ̀ọ́ nù.
Ọ̀lẹ́kọ̀ọ́ òjò orin nu.
Wọn tọ́ ti múrò dé sí ọ̀la nù.
Wọ́n dà mí sí ọlámújẹ ń jẹ́ ọjọ́ mẹ́jọ nu. Wọ́n wá ń rọ.
Àfa yìí.
Bàbá.
Bá a ti ń bá wí tó kọ̀ dákẹ́ àròyé.
Yóò ṣe dákẹ́ tó jogún lé.
Àrùn tó fà tó fi ń tọ̀ lé nu.
Ah, kò Kò ṣe ní tọ̀lé.
Kọjá kò ń tọ̀ lé o. Kò lè má di bábà sí.
Bàbá yẹn tó gbé mẹ́rin nísìnyí àga orin.
Ó ní ẹ̀jẹ̀ ẹ̀ mà pampasì ní ndè so.
Ń dè ká ó ti dé bá bó ṣe wà náà.
Ń rọ sí.
Torí kọ́ mọ̀ bí tó bá ń bọ̀ mọ́.
Ah, mo ṣe o.
Sọmútúkà dídákẹ́ rẹ̀. Àfa yìí.
Bàbá.
Waqta husnika. Nígbà tí mo rẹ̀ ń bàjẹ́.
Allahu akbar.
Àfa yìí. Yàní ṣàkíwákà lillahi wahdahu. Ìyẹn túmọ̀ sí pé ọ̀ ń kébò sí lọ sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Gbà tí mo rẹ̀ ń bàjẹ́ ọ̀kara. Nígbà tí mo rẹ̀ ń bàjẹ́ òòrùn òòrì hàtì jakujaku.
Rìhátì bákan. Bákan bákan.
Kí ló wí àfa yìí?
La tastashir.
Má gbà mọ̀nà.
In kunta ta'qilu sab'atan.
Ọba jẹ́ ntẹ́rì rẹ̀ pé dáadáa. Ọ̀dà àwọn méje.
Sọ́ra má gbàmọ̀ràn lọ́dọ̀ wọn.
Má gba advice lọ́dọ̀ wọn.
Ẹja ka méjèèjì ká.
Ma rumta anta haya wa dhikruka tayyib.
Lókè ìgbà tó bá wù ọkọ máa bẹ̀. O sì fẹ́ kí wọ́n máa dákọ̀ rẹ̀ kí wọ́n máa dùn.
Lọ́dọ̀ yẹn méje má gbàmọ̀ràn o.
Ọ̀dọ̀ yẹn méje.
Má gbàmọ̀ràn o.
Táwọn méje bá fún ọmọ náà ó parẹ́ nu ayé mi.
Yé! Abiyamọ.
Ọba tẹ̀lé wọn ó sì parẹ́ nu ayé.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ọkùnrin dá kí ló wí?
Dhul jahli minhum.
Nínú wọn lẹni tí ò ní mà.
Ó pè.
Ọmọ kí kọ́ mà wí.
Ee, wọ́n pa aláàrú ọ̀dákẹ́.
Bàbá àfa yìí.
Bàbá.
Ẹ ní ba ní kíláàsì kò ní àtẹ́ni kíláàsì.
Yóò máa rìn kí ni.
Ó dìgbà sáà kẹtù kí ló sì kọ́ lẹ̀.
Kọ̀sádùúgbò tẹ bí lẹ̀ tí ọmọ. Wọn ò sì bí sílẹ̀.
Bẹ́ẹ̀ bá wa takò rẹ̀ pé ọ̀rẹ́ àìrí ọ̀n kíláàsì wá.
Ọ̀rọ̀ ilẹ̀ wáyé kẹ́ wá kàwé bàbá mi ò wáyé wàhálà. Àwọn àṣẹ fàájì báyìí.
Kí n kàmá gbàdúrà kí n má ṣàlàyé gbàdúrà Sani.
Ọlọ́run tá a wá wá.
Dhul jahli minhum.
Ẹsìn jọ wa department kan náà wa dákun níbi department wa. Wọ́n sọ̀rọ̀ nípa àwa wa.
Ọmọ dààmú làákà ìní à ló ń ṣe.
Èyí wọ́n pè kó n fẹ́ fún ọ ní mọ̀nà.
Má tẹ̀lé.
Ọba tẹ̀lé yọba tiẹ̀.
Yóò sọ ọ́ di dààmú.
Wal bakhil.
Minhum afa zolijahali kí ló pé.
Dhul jahli minhum.
Nínú wọn lẹni tí olódù.
Ó pè.
Wal bakhil.
Ahun.
Eléyìí ibú ọmọ lèyún.
Malala sí.
Àwọn tó bí gan wọ́n mọ̀ pé àwọn ọ̀rọ̀ ọmọ bí.
Afa yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ yà bá lókun lálẹ́ kí a bá tó ní ìyá tó ní bàbá lọ.
Tọ́wọ́ aláhùn.
Ọ̀rọ̀ ẹ̀pá ahun ni wọ́n tó wọ́n fi lẹ̀ àwọn òbí rẹ̀ lẹ́yìn.
Wọn ò tiẹ̀ sun re lọ́hùn ní dojúmọ́ wọ́n máa ṣépè fún ọ.
Subhanallah.
Èpè òkú òsì dáadáa.
Mọ́tàwálí ìyá rẹ̀ ń gbádùn lálẹ́ kìámà ni.
Ah, màmá ṣe
Gbogbo tó ti ń tọrẹ wò débi ọ̀pá. Àwa lọ ń fún lóòótọ́ àmọ́ nítumọ̀ nínú Al-Qur'ani.
Àwa náà
Wọ́n fúnra ẹ̀ lọ́ọ́ kà. Suratu Tawba àyà 103 àti 104.
O rò pàwọ́ ló ń fún ni àwa kọ́ là ń gbà náà.
Lọ́lẹ̀ ká fúnra rẹ̀ àbí mi ò kà Kéènì. Khus min amwalihim sadaqatan. Rí ànábì gbowó kọ́ ajẹ́ sàrà.
Tutahhiruhum.
Ẹni tó fẹ́ náwó ọ̀dọ̀tí sàrà láì fọ́.
Wa tuzakkihim biha.
Ó tún lókù lálẹ́ kìámà sàrà láì fà wọn náà.
Wa salli alayhim.
Wọ́n bá sanwó tán ni ọ̀sàdúrà fún.
Inna salataka sakanun lahum.
Ẹni ọba sanwó kó tó ṣàdúrà fún. Sọ̀ǹgbọ́ tó ọba ṣàdúrà fún lè yọ ọmọ ẹni mọ́tí.
Alam ya'lamu.
Àbáwọn èèyàn ọmọ ní.
Anna Allah.
Tó dájúdájú Ọlọ́run.
Huwa.
Òun náà.
Yaqbalu tawbata an ibadihi.
Onígbà tútú bá o.
Wa ya'khudhu sadaqati.
Àwọn àfáàlẹ̀ òfin fún Ọlọ́run ló ń gba sàrà. Ọ̀pọ̀ yà kó sùn sàdàkátì.
Wa ya'khudhu sadaqati.
Èyí rò pé àwọn àfáàlẹ̀ ń fún lówó Ọlọ́run ló ń gba sàrà.
Wallahu huwa tawwabur rahim.
Bẹ́ẹ̀ fún ọlọ́wọ́ ọ̀fọ́ Ọlọ́run lówó.
Ni bẹ́ẹ̀ yóò fún wa, Ọlọ́run yóò fún ọ, ọba tó fọwọ́ jẹ wá lówó.
Rárá o, kò sígbà tí èsanwó wa.
Wal-bakhilu.
Ahun wọ́n gbà mọ̀ràn lọ́wọ́ ẹ̀.
Mọ́jọ kó advice yẹ.
Wa dhul hawa.
Àfa yìí.
Bàbá.
Ajánásí.
Ọkùnrin.
Ọkà òkè ní sọ díjú.
Ó mú sìgá bàbá.
Àti ìjọ ọ̀gá tó ti ń rojọ́ o. Àfa yìí sì mo sì fẹ́ràn àfa yìí dáadáa o.
Wa dhul hawa.
Alibarika yóò pọ̀ sí pẹ̀lú gbọ́dọ̀.
Àmín, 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 àmín.
Ẹ̀ ní sọ́fù ní sí ìnífẹ̀ẹ́ nu. Wọ́n ní ta fẹ́ sẹ́jà bí ẹja wo abọ́ ya wuli.
Ọbẹ̀ ta àbíkọ abẹ́ ta.
Wa malete la wa na.
Ẹ Ọmọ ńlá.
Kwasu. Kí n jẹ́ Kùránì kí n jẹ́ súnà.
Mo fi lé mi lẹ̀ wá ibà ìyàn Ọlọ́run má jojú ẹ̀.
Àbàbà bí ìjẹ́ ká tó lọ.
Ó sojú dẹ́pa.
Ọkà báyìí tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ó sojú dẹ́pa olóhùn ọ̀jẹ́.
Kwasu sọ wọ́n ní kọ́kọ́ jákọ̀ ọmọlé ìwé yà yìí.
Ní àmà.
Àbọ̀wọ̀ lọ́kọ̀ sí ibú.
Ebi lẹ́yìn lẹ́yìn ló dé ẹnujó ní tálájì rí mọ́tò ta. Ebi náà ló tó dé yìí.
Náà ló tó wọ skul.
Yá ni.
Àbí sọ wọ́n lọ́kọ̀ sí ibú yà yìí.
Ah, no na àwọn kan ti ṣe ṣáájú rẹ̀.
Ebi á lé ilé ni wọ́n lé ilé ní yìí ni.
Eré rẹ̀ ń bẹ
Eré ibú bẹ́ẹ̀ léwe eré ire ibẹ̀ ọ̀sán kò tó wọ̀ ni.
Ó débi ó kó Tó bá wù ọ́ ló kó.
Wa dhul hawa.
Onífẹ̀ẹ́ inú májò fún ọmọ náà yóò kiri búbá ni.
Thumma al-hasudu.
Àwọn tí wọ́n borí Ọlọ́run jẹ́ mi.
Li ni'matin.
Àwọn tí wọ́n borí Ọlọ́run jẹ́ máa sì kì í ta ìdẹ̀ra tọ́lọ̀ bá ṣe fún
Oníketa oníketa.
Afa ọmọ sẹ́wùrẹ́. Èmi máa gbádùn rẹ̀. Kọ́dà ìmọ̀ kí lọ́ọ́ lọ gbé.
Owó ni wọ́n ná fún ẹ̀mí ná dátà fún ọ.
Ní ìmọ̀ kọ́ mọ̀ lọ́rí yẹn.
Dátà àná.
Àmọ́.
Wọ́n á gbọ́ ní kọ́dọ̀ ọ̀dà fábọ̀ àrígẹ̀ ló gbé pẹ̀lú tí ń kéwú.
Allahu akbar.
Wọ́n lọ mọ́ra láti parí sàlẹ̀ wíwá àbí ìmọ̀. Mo kàn rí pé báyà náà àwọn tó fẹ́ràn ọ̀rẹ́ mi ni. Tọ́wọ́ adó tí wọ́n ń fẹ́ra rẹ̀ dìfẹ́ǹdì àfa Buhari gẹ̀.
Allahu akbar.
Wọ́n ń sin àfa àdìjẹ́ lọ́nà tó dáa. Kò sí pósí jáde bẹ́ẹ̀ àbí bákan mo sọ fún wọn tọ́wà ní Mẹ́kà. Ẹ jọ̀ọ́ ẹ dákun kínní àdó dòdòmídò
Domi dore dodo.
àdógó ní Mẹ́kà máa bu èpèrè lẹ̀ fún ẹ. Jókòó.
Thumma al-hasudu.
Mo kó ẹ jẹ o.
Ó Ọlọ́run afọ́ fún ẹ.
Li ni'matin.
Ẹ̀mí èso ní kìíta.
No.
Wàláyé ọ̀nà lọ wà.
Alhamdulillah.
Òní siribu òní sófo.
Àmín.
Bí o ti ń tọrọ fún ẹ lẹ́yìn ìtọ́jú rẹ mi níjọ́ pọ̀ kọ́ wọn bàtà ó bá kù.
Bá dùn àbá tí ń pọ̀ jù kékeré
Ẹ̀yìn tí ń tọrọ fún ọ mo kọ́ lọ́wọ́ bá ń gbà fún ẹ.
Àmín.
Tọwọ́ tó gbé fáwọn ọmọ tèmi náà.
Àmín.
Ìpínlẹ̀ tó lọ.
Jókòó jókòó ti jàre.
Thumma al-hasudu.
Àfa yìí.
Li ni'matin yatadhabdhabu.
Àwọn tí ma ba orí Ọlọ́run yàtọ̀ sàbùsàbù kò ní jára yín kò ní járọ̀.
Tí wọ́n pa orí Ọlọ́run jẹ́ àwọn oníkẹta. Kò ní járọ̀ ọ̀hún. Ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta.
Kò ní jára yín kò ní járọ̀.
Kò sí ní járọ̀ ọ̀hún. Wọ́n ní ó wọlé olóòrùn mú. Wọ́n ní ó bóde.
Má bọ̀ má bọ̀.
Wa kadha al-jaban.
Ojo.
Òjò burúkú.
Wọn náà wájú àṣà láti wá àfa mi ìlú ti yìí o.
Mi ò lè jẹ́ wọ́n pa mí o.
Ìlú àwọn ọ̀hún yẹn pa mí o. Àwọn obìnrin lẹ́kọ́jọ́.
Mi ò lè jẹ́ wọ́n pa Mo ò ṣe fojú sí o.
Ọmọ mi gbé ẹyẹ ìyá rẹ̀ wá lè
Mi ò lè jẹ́ wọ́n pa mí o.
Wálé ìwé tẹ̀yẹ́tẹ̀yẹ́.
Ọ wálé ìwé tẹyẹtẹyẹ.
Ẹyẹ wo.
Ẹyẹ tó ti kú pẹ́.
Ẹyẹ táwọn fi mọ gaari.
Èmi ò tẹ́ ẹ̀ mọ́ bí àwọn àjẹ́ òun kù sí ba àwọn àjẹ́ tètè yàn lè. Wọ́n ti ń gbẹ̀yẹ là.
Wọ́n ti gbẹ̀yẹ là.
Wọ́n ti tù yẹ́yẹ́.
Ẹyẹ ti fò lọ.
Ẹyẹ ti fò lọ sáwà yìí.
Wa kadha al-jaban.
Ojo. Má bọ̀.
Ma'a al-mara'i fil wara.
Àtàwọn tí máa ṣe kárí mi láwùjọ yẹn.
Abó olójú nù.
Kárí mi pọ̀.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ẹ jẹ́ ṣe kárí mi tó wà ẹni kárí mi ló sì ní fàárí lọ́wọ́.
Yóò ní lọ́wọ́ ó fọwọ́ àdúrà ránṣẹ́ ó ní wọn dákọ̀ ń wèrè.
Wá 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 lọ kẹlẹ́ sọ sí àbíkí náà ń pè ọ́. Ọmọ sí wùdà ọmọ sí wùdà tí mo sọmọ ìkìlẹ̀ ọmọ olùwọ́ kì wá ni àwọn alára ọmọ ẹ̀ka.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀mí ara ẹ̀ tó gbé lọ sẹ́yìn lẹ́dà fún.
Akílódé fìlà tó dé àwọn alára fún ẹ.
Ẹ̀yin lẹ wá lè rí tó dé sí.
Bàtà ọ̀hún aṣọ tó wọ̀ ẹ́ àwọn alára fún.
Ara tó wọ̀ sí sẹ́yìn lẹ ní.
Bí ti jẹ bí ti bà wà lọ́wọ́ fi
Ẹ pẹ̀lẹ́ ẹnu tí ń jẹ́ sí àtinú tí ń gbà sẹ́yìn lẹ fún.
Ẹ bàtà sọ̀rọ̀ yìí àwọn alá ní.
Ẹ̀yin lẹ wá fún lẹ́sẹ̀ tó wọ̀ sí.
Ọ̀dà àwọn alá fún mọ́tò.
Ẹ pẹ̀lẹ́ ọwọ́ sí àní àtẹsẹ̀ tó tù sẹ́yìn lẹ dá.
Ma'a al-mura'i fil wara. La tastashirhum wal aduwwul aqrab.
Látẹ̀tẹ̀sírí fún.
La tastashirhum.
Agbá màrún lọ́dọ̀ wọn.
Wal aduwwul aqrab.
Àti ọ̀tá tó súnmọ́ tó rúpọ́ rẹ̀ ni.
Ó ti pa ọ́ tán.
Àṣírí ẹ̀ wá tó ọ lóun fèrèjì àjọmọ́ fèrèjì.
Àpé ọmọ fèrèjì.
Má dára dé mọ́ ni.
Má dára dé mọ́ ni.
Bàbá wa ní abikan.
Wọ́n dá yín lóhùn jàre.
Kharaja àmà.
Adama Allahu hayatahu.
Afọ́jú kan jáde njọ́
Bí a ti sọ lẹ́nu náà nù o.
Ọmọ sẹ́wù afọ́jú kan jáde. Liyashraba mina nahari. Ọfẹ́ lè mọ̀mí lódò. Omi wọn nílùú wọn àfi kó dé odò afọ́jú sì ni.
Ọwọ́ fẹ́ lọ mú mi lódò.
Tani sáré yìí mẹ́wọ̀n.
Káì kò gbọ́dọ̀ já àfa.
Mo jẹ́rìí.
Kò gbọ́dọ̀ já àfa ní àwùjọ.
Rárá wọn ò rojọ́.
Ẹ máa bá fàájì yín lọ.
Afọ́jú ńlọdọ̀ ojú ẹ̀ méjì ló fọ́.
Ńlọ mú mi.
Fàárì. Afa yìí.
Bàbá.
Wàbíyẹ́dìhì misbahum yuniru bihi tariqahu.
Ó sì gbé náà lọ́wọ́.
Ó tún falanta lọ́wọ́.
Afọ́jú.
Yuniru bihi tariqahu.
Afọ́jú ń lodò lé mú mi.
Ọwọ́ dájú bí aago 4:30 sí 4:30 bá tí márùn-ún bọ̀ wá nìyẹn.
Ẹ ọ falanta lọ́wọ́.
Afọ́jú ni. Ọwọ́ falanta lọ́wọ́ tọ́tù lẹ́sìn tí ń lòdù.
Láńtà rí na, òun ò sì rí na.
Ó sì fọ́ lójú méjèèjì.
Subhanallah.
Ẹ wo bàlágà.
Fasalahu. Tani araba ń bí ó fún wa ní 10,000. Káfíńsì fún gbòlé àfàtàǹgá araba ń bí ọ̀hún.
Àwọn tí a Àwọn tí a nìyẹn.
Ah. Ọ́fíìsà.
Òun náà ní. Àwọn tí a nìyẹn.
Ọ̀dà.
Araba ń bí ó wà ń bẹ̀.
Ọwọ́ àbẹ̀.
Ń bọ̀ wá bẹ́ẹ̀.
À ń bọ̀ wá bẹ̀.
Fasalahu ahadul mubsirin. Ọ̀kan náà tó rí náà.
Òun á rí.
Ọ wá bi léèrè. Bàbá alágbájá.
Ẹ ń lodò ẹ̀ rí.
Limasa tahmil misbaha.
Èyí ṣe tẹ́ ẹ falanta Tẹ́ ẹ tí ò wúlò fún yín.
Wa huwa la yanfa'uka. Ọ̀tàlántà níwọ̀ tó rí náà.
Subhanallah.
Iṣẹ́ wo ló fẹ́ ṣe fún ọ?
Iṣẹ́ kí ló fẹ́ ṣe fún ọ? Kọ́ọ̀là.
Afọ́jú bá dáhùn.
Afọ́jú bá dá lóhùn. Ahamiluhu. Mo gbé lọ́wọ́ lóòótọ́.
Láńtà lọ́wọ́ lóòótọ́.
Lèké ńlá yẹsi dẹ̀mí àfa yìí.
Bàbá.
Yẹsi dì mà nílé mọ́bùsì rú náà.
Subhanallah.
Kẹ́yìn tẹ́ ẹ rí nàkẹ́ má bàa kọlù mí.
Kẹ́ ẹ má bàa kọlù mí, ọ̀sọ̀ yóò di full light. Láàárọ̀ ọkọ̀.
Mo mọ̀ pé òwúlò fẹ́ mi.
Ẹ àmọ́ kẹ́yìn tẹ́ ẹ rí náà má bàa kọlù mí.
Àmọ́ tẹ́ ẹ rí nà.
Ẹ ká ẹ lè mọ̀ pé èèyàn ń bọ̀.
Kẹ́ ẹ lè mọ̀ pé yẹn ń bọ̀ kẹ́ má bàa kọlù mí. Àfa yìí.
Hayyakumullah.
Ọmọ iléèwé ni ọ́, ọ̀gá iléèwé ni ọ́, ọ̀gá ara rẹ ni ọ́. Kí ni ìwọ náà dálẹ̀ tẹ́lẹ̀ mi jàǹfààní ẹ̀nu ayé rẹ̀?
Bí a fẹ́ sọ kánú.
Ọ̀kan lélẹ́yìí dálẹ̀ lọ́mọ mi dálẹ̀.
Ẹ tí sì ń wúlò yìí.
Gbogbo yín wá sọpọ́tì yìí. Ìsọpọ́tì tẹ sọpọ́tì wọn àfi ṣe dédé àdìsá nàbì.
Sallallahu alayhi wa sallam.
Àdálù alọ̀kọ̀ ìrí kàfà.
Ilé.
Ẹni ọba tọ́ka dáadáa síyàn wọ́n kọ́ ládàá kó nǹkan ló ṣe é.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bẹ́ẹ̀ tí ń sọpọ́tì wọ́n kà kọ́lẹ̀ pé nǹkan lè ń ṣe é.
Allahu akbar. Allahu akbar.
Bí ládàá yìí ṣe pọ̀ tó lọ́dọ̀ lọ. Àfa yìí afọ́jú ni mo gbé e lọ́wọ́ Mo mọ̀ pé òwúlò fẹ́ Abẹ́ ìtẹ́ rí gan.
Bàbá. Torí ẹ̀yin tẹ́ ẹ rí na. Kẹ́ ẹ má bàa kọlù mí.
Bọ́kùkù bá pàdé ẹ padà rọ́ọ̀lù ẹ ṣe mí léṣe. La ilaha illa.
Bi'sa al-hayatu.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta pàrágà ẹ máa ṣe àgbákò.
Wa bi'sa an-nasu sayyafa.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta gbó ẹ mọ̀ ní sórí ire.
Bi'sa al-hayatu.
Ẹ̀yin tẹ̀ ń tọ́tí kọ̀ mọ̀ ní gbà fún yín.
Wa bi'sa an-nasu sayyafa.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà mu ọtí ẹ̀ mọ̀ ní sàlùbáríkà ẹ̀ ní àlùbáríkà ọmọ jẹ.
Bi'sa al-hayatu.
Ayé tí yẹn ń pẹ́ ọmọ bàjẹ́ sí ń bàyà ọmọ ọlọ́mọdé báyìí ilẹ̀ ń tàkà yìí wọ́n fi ń bàjẹ́ ayé tọmọ yín náà bàjẹ́ o.
Bi'sa al-hayatu.
Àbáwọ̀ ní sí ọ̀ ìṣẹ̀mí tà lọ yìí.
Wa bi'sa an-nasu sayyafa.
Àfáà yìí wà bí sẹ́ni nẹ́sùn sá yàfa gbogbo ẹ̀ńtẹ́ ló fake life ọlọ́run àfáà ní sí ọ̀ yìí ẹ̀ lálùbáríkà yẹn mọ̀ yìí.
Àmín.
Wa bi'sa an-nasu sayyafa.
Sí ọ̀ ẹ̀ńtẹ́ ló fake life ẹ̀ ló fake life.
Ẹ ntó ní tó sì tó ní.
Gbogbo ayé mọ ọmọ sẹ́wù pé ilé kí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Ó sì jẹ́ nìkan tí máa ń ṣe wá sí social media ó sì máa ṣe kọ̀mẹ́díà ọmọ ṣe kọ́mẹ́dì kọ̀mẹ́díà ni.
Gbà fún bẹ́ẹ̀.
Ọ̀kan wá sí ọ̀kan kọ́mẹ́dì àti kọ́mẹ́dì àti wá sí òun ni ọ̀gbọ́n wọn mẹ́.
Ẹ ò kọ́ Alhamdulillah, ó múlá ká ìwà yóò síwèé ká.
Bi'sa al-hayatu.
Kò post pé òun ní tí ò ní. Allah ó dé wọ́n tó ń post nìkan tó
Ọ̀tẹ̀ dídìrín olówó.
Wa bi'sa an-nasu sayyafa.
Jòkó lọ bọ́ sẹ́wù jòkó lọ fake life Allah ó dé yín.
Ka'annahum malaku dunya wa zukhrufaha.
Wọ́n máa bí ebè kí gbogbo ayé ń bẹ lọ́wọ́ tí wọ́n nìkan gbogbo ayé ni wọ́n ní wọ́n máa bí ebè bẹ́ẹ̀. Bọ́bọ̀
Fayad'una bi shay'in laysa 'indahum.
wọ́n máa pè kẹ́kẹ́ mọ́ra wọn. Àbá yìí wọ́n sì ní nǹkan.
Wọ́n ní.
Ọbẹ̀ ṣe birthday.
Ọbọ̀ social media ọwọ́ rí ilé kẹtọ́ fáyìn ọba kọ́pì rẹ̀.
Ọba kọ́pì ẹ̀.
Àtọkọ ọlọ́kọ.
Ọ̀n ẹ̀kíní kórìíre.
Wọ́n fi máìkì bẹ́ẹ̀ dè.
Wọ́n fi máàkì bẹ́ẹ̀ dìde.
Dìdìrín.
Táwọn tó máa kìlẹ̀ yọ̀bá sígbà tí ń sunkún.
Yọ̀bọ̀ á nojú.
Just like that.
Wọ́n wá lọ́fọ̀ sẹ́lẹ̀ wọn ọmọléèwé bá tẹ̀lé ọba bá pélé àlàpà ni.
Just like that.
Ilé tá fi lé.
فيدعون بشيء ليس عندهم
Wọ́n máa pè kankan mọ́ra wọn. Nǹkan wọ́n ìṣe wọn ní nǹkan wọn ní o.
ظنوا خيرا
Àwọn ọmọ òkè èròǹgbà rẹ̀ làwọn dá abá rẹ̀ làwọn dáhùn.
ولكن كان ذا سفها.
Àmọ́ ìwò òmùgọ̀ nígbà.
Ìwọ tẹ̀ ní nà ó ní mọ́tò wọn lọ ya mọ́tò lóde. Ọba tẹ̀ wá gbọ́kọ̀ lọ́wọ́ rẹ lójú ọ̀nà ńkọ́.
إن الحياة
Àbá yìí.
Bàbá.
Dẹ̀dẹ̀ wúlẹ̀.
إن الحياة متى كانت مسيفة
Ìsẹ̀mí. Lọ́kùnrin tó bá lọ ìsẹ̀mí rẹ pẹ̀lú fake life.
مسيفة
Tó bá lọ pẹ̀lú fake life.
تدعو الندامة
Ọ padà jẹ kábàámọ̀.
تدعو الندامة
Ó kíbò sí egbó, ó kíbò sí àgbákò.
تدعو الندامة.
Wọ́n pè mí sí wàásù kan jọ́ kẹ bàbá.
Náà.
Ọ̀rẹ́ mi ọlọ́mọba kẹ́ ó ti ṣaláìsí.
Àmín.
Abẹ́ sọ igi ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìní dákọ̀lé ọ̀.
Táwọn ẹja àfọkọ léwu ṣe sàárà ni. Ká má dáko ẹ̀.
Àwa débẹ̀, àwọn ọ̀rẹ́ wa yòókù bá pàdé mi ń ta. Bàbá sàn ní ẹ̀yìn lẹ́sìn wá sí. Mo ní mo ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ dákun ọ̀rẹ́ wa Alájì ní kẹ́ ẹ pé àfikàwọn ilé ìyàwó àti ìyàwó rẹ̀ ọmọ kékeré ọlọ́mọká.
Ah, ẹ̀rí gbèsè ayé tí ọ̀dà.
Subhanallah.
Ìnínú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ròyìn ẹ̀kọ́ nílé èkó.
Ah
Àfẹ́kọ́nà ká gbóní ń ta.
ah ah.
Àgbo àdìmánu ni bá.
Ìlú sàgbó kan tó ṣe bá.
Ètò sàgbo kan sàn.
Ẹ sì máa ròyìn ẹ̀kọ́ ń ta mọ́tò lẹ́kọ̀ọ́.
Ah, ẹni tí ń ṣe pìárà kẹ̀kẹ́.
Subhanallah.
Mo wá ń sà mo wá pe MC ẹja sí wá sí kẹ́ tó so igi o. Wọ́n bẹ́ẹ̀ náà ni ń gbà pé wá sí ń tọ̀ àtọkọ àtìyàwó èmi ò ní sọ wá sí ọ̀nà méjì. Abẹ́ bá fi irọ́ fẹ́ra yín àtibọ̀tán yóò ní dáa. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Wọ́n sọ igi lójú mi.
Nbo.
Mo sì di wá pọ̀ fẹ́ ná. Ọ̀rẹ́jọ́ kẹtọ̀ rẹ̀ wa kan bá challenge mi, ọ̀ ṣé dábàá kí n náà wuli ẹ ti pọ̀rọ̀ ẹ fi irọ́ fẹ́ yàwó lébi tí mo ló kọ.
Àwọn ọmọrú ẹ̀ ṣe. Ẹ má fi
Wàláyé wa rabbil kaaba, wọ́n ti dìpátì ara wọn, ẹ̀mọ kan náà wọ́n bí fúnra wọn.
Wọ́n bó ṣe rí náà nìyẹn.
Àgbákòtọ́ ya ọ̀rọ̀ wọn kì í sì díẹ̀.
Wọ́n ti ẹ̀ ṣe lọ́kì tán tún ní nǹkan tí wọ́n jẹra wọn gbé.
تدعو الندامة.
Kílẹ̀ ló fake life? Kílẹ̀, what mean of fake life? Ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ tí wọ́n dàkọ̀ ẹ̀.
Ok.
Afa Muhammadu Saliu kí n gbè mí.
Ah, àfáàní ẹ̀.
Nínú àwọn tí ìlú fake life lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ń sì nǹkan ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Wọ́n náà wẹ́rẹ́wẹ́rẹ́ ni, wẹ́rẹ́wẹ́rẹ́ ni kán jẹlé.
Tọ́lọ̀ ń bá ṣe fún mi.
Ọmọlọ́mọ.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni kán jẹlé.
Ọ̀gbẹ́ni kan lójú olójú bìtì.
Kí ni ó fi ṣe?
Ọ̀gbẹ́ ìgbérí èèyàn.
Lórí èèyàn.
Ọba rọ́lọ́pàá lọ́dọ̀ ẹ̀ wọ́n á ṣe jálàbí ni.
Wàláhì wọn abẹ́ ẹ̀sẹ̀ ni.
Kí ni fìtínà?
تدعو الندامة.
Ẹ̀mọ́ ìgbà tẹ́mi rẹ̀ ọmọdé gàrí kí àti kúlí.
Ah ah. Èmi ọmọ pé yẹn máa ń fi epo pupa jẹ búrẹ́dì.
Àwa ni. Wàláhì bá ti máa jẹ́ Njọ́ mi a da kúlí sínú búrẹ́dì báyìí.
Láti fi yọ̀ fúlú ẹ̀.
Kúlí àwa tó so bẹ́ẹ̀ dáwà papọ̀ báyìí.
Ah.
A máa rún. Kò sí wá ní kankan.
Lásìkò àtàwọn rẹ̀ yin Ọlọ́run kó ṣe dáadáa fún yín. Tẹ́lómi ọ̀sánwó tí akéwé lọ.
Ẹ àwọn tí ó rẹ̀ yìn àwìn lọ́dọ̀ mọ́ mi.
تدعو الندامة.
Àfa yìí.
فاحذر أن تسيفها.
Àfa yìí.
Bàbá.
Kálukọ́ lọ sọ̀rọ̀ rẹ̀. Ní àwọn fake life.
Sọ́ra yín.
تدعو الندامة فاحذر أن تزيفها.
Ẹ lọ sọ̀ra. Tẹ́ ẹ bá fẹ́ jẹ kábàámọ̀ láyé yín.
Má lo fake life.
Ẹ gbéra kó ní fake life.
Bó
Dédé tí ìyá rẹ̀ bá ní fún tó máa ń bẹ lára rẹ̀ mọ́lẹ́jì ẹ̀.
mọ́lẹ́jì ẹ̀.
Bọ́ fẹ́ jẹgbẹ́ mi lọ tó bẹ́ẹ̀ fi sọ díẹ̀ já pẹ̀rẹ̀.
Ẹ̀ ọ̀wá kọ̀ọ̀kan.
Ọwọ́ dẹ̀ tí ń fìdí gbàjọ́
Ọwọ́ sọ̀rọ̀ ẹ̀ di three times a day. Morning duty, afternoon duty and night duty.
Ok.
Àwọn onímọ̀ kìíní àwọn tó dúró yìí ní ọ̀sẹ̀ tààrọ̀ ní ìdájí kùtùkùtù.
Àwọn wo nu?
Àwọn nu.
Àwọn olódó.
Àwọn nu ó ti yé yín.
Táwọn kan dúró.
Bọ́bá di lọ́wọ́ ọ̀sán àwọn oníbúrú. Wọ́n kàn wá lọ náà.
Ọba dalẹ́ ńkọ́?
Ọba ti wá dalẹ̀ àwọn onírọ́bà rọ́bà. Oya.
Ọlọ́run.
Oya.
Ọlọ́run.
Kó bẹ́ẹ̀ lọ.
Ológun ọ̀sọ̀rọ̀ ń bẹ̀ mọ́.
Kó bẹ́ẹ̀ pẹ́.
Ọ yẹ sọ pé ó ti lọ.
Ó ti kọjá àbá.
Ó ti lọ ìdánwò.
Ó ti lọ, ó ti lọ. Bàbá ẹni ọ̀rọ̀ bá dùn àìbọ̀ ọ̀rọ̀ lẹ̀ jáwé láwà ní kámọ́ lọ́bí ìyàwó.
Ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ yẹn ti lọ, yẹn ti lọ, ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀.
Olórí tó wà mẹ́ẹ̀ẹ́dà.
Naam, èmi rèé.
Olórí tó wà mẹ́ẹ̀ẹ́dà.
Naam, èmi rèé.
Olórí tó wà mẹ́ẹ̀ẹ́dà.
Naam, èmi rèé.
Wọ́n sọ pé naam, èmi rèé.
Naam, èmi rèé.
Ọlọ́ka.
Olórí tó wà mẹ́ẹ̀ẹ́dà.
Naam, èmi rèé.
Yàrá gan ni máa ń bá wù oríire. Ẹ̀yin dà.
Ẹ̀yin dà.
Tó ti wà ní máa ń bá wù ní orísun oríire gan lọ́jọ́ kó yìí.
Ìwọ má wulẹ̀ dáhùn mọ́ ibà tẹ́gbọ̀n àwọn yìí
Bàbá Alábìkẹ́ ni, ọba àlọ́rin ni, bàbá olóṣùn ni, àwọn tí wà ní máa ń bá àfáwà pírẹsidẹ̀ntì kìnínní Buhari máa ń bá gbogbo orísun oríire gan nìyà yìí.
Bàbá Sàlátì ni, Ó yẹ jẹ́ àlọ́ bàbá.
Ẹ ní sórí ibú láíláí.
Àmín.
Àmín.
Alákẹ́ sámi dáadáa.
Àmín.
Ẹ ní sórí ibú láíláí.
Àmín.
Ọlọ́pàá.
Ọlọ́pàá.
Tó mú 10,000 wá. Oníkà sàdá fún gbogbo àwọn àfa. Gbogbo tí jẹ́ ọ̀dọ́ àfa láyé lónìí láti rí èmi tí mo dúró yìí.
Bẹ́ẹ̀ni.
Tèmi jẹ́ àmbásẹ́dọ̀ gbogbo ọ̀dọ́ àfa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀dọ́ àfa tí máa bẹ ní Kwara State.
Bẹ́ẹ̀ni, ambassador wọn Lágbára Ọlọ́run.
Ambassador wọn. Torí mi tẹ́rí gba láwà ní.
Ṣá Allah, alhamdulilayi.
Kadhalik.
Ẹ̀yin lọ́fíìsì ilé ọba.
Wọ́n gbọ́ tẹ́rí gba láwà ní. Òsì lọ́fíìsì ilé ọba.
Ẹ̀ náà bó ṣe rí nìyẹn, reality ni.
Oyè tó lọ́fíìsì ni.
Oyè tó lọ́fíìsì ni.
Mo lọ́fíìsì ilé ọba.
No, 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 no.
Lẹ́yìn tí wàá gba àwọn yòókù honorary ọ̀ lọ́fíìsì bẹ́ẹ̀.
Akramakum al-karim.
Ẹ wò tẹ́kẹ̀ máa lọ nínú síbi kan tó ti ṣe ń bẹ́.
Ẹlẹ́wọ́ ọ́fíìsì sí
Àwọn alẹ́ bìtá ti ṣe láti rájàbù láti bẹ̀rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn àlọ́ kí Kùránì njojúmọ́ ilé ọba ṣe sábà ní ìtàn kátó abẹ́rẹ́ tafsir Ramadan.
Ramadan.
A sì ní Gàmbàrí làárọ̀ ìrọ̀lẹ́ ní palace. Mo lọ́fíìsì ilé ọba.
Alhamdulillah.
Èmi là ambassador wọn káàdì gbogbo àwọn ọ̀dọ́ àfa Bukhari, Imam Abdulrasaq Aduagba, afa Olóńtó Salati, Baba Baya, afa Kégbèmí, afa Abdulrasaq Alumata, afa wa Labib Lágbàjì,
Ìjọba.
Afa wa ẹ mo ti ní bàbá ọ̀tẹ́, afa Sọfẹlù Kádìrí bàbá ọ̀tẹ́, Afa Abdulwasi Takmal, afa wa Albarisi Salati, afa wa Nakibu Asrafu jẹ́ gbẹ̀rẹ̀ gan, afa wa Amiru Jais.
Authentic. Amiru Jais. Tayyib.
Nasiru Salati Sewula Alikọ.
Sheikh Al-Khalqa.
Afa Olóńtó Salati mo ti dákọ̀, afa Sùpọ̀ láti ní lẹ́kọ̀ọ́ ẹ́ dọ́dọ̀ bàbá mufti, dọ́dọ̀ ẹ fi bàbá kún, dọ́dọ̀ bàbá mufti. Ọlọ́run kọ́ dàkún.
Kọ́lọ́hún ṣe sùúrù kọ́ dákun.
Má fi wá pa àwọn àgbàlagbà lẹ́kún.
Àmín. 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 Àmín.
Má fà wá náà pa, má fẹ́ ìyẹn ọmọ wa náà pa wá náà lẹ́kún.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Iná àtẹlẹ méjì méjì.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar.
Èmi ni mo bí wallahi, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mẹ́ni bá dára àágbé ìṣèyàrá rẹ̀.
Èmi ni mo bí.
Ọjọ́ tí